Tó bá need help gbà yẹn pé ẹ̀gbọ́n mi ń lo olówó lẹ̀gbọ́n mi, kí n lọ sọ́dọ̀ wọn, kí n tẹ̀ lọ bá wọn, kí n lè ṣe bọ̀ẹ́bọ̀ẹ́ lọ́dọ̀ wọn, kán tẹ̀lé fi dá mi lóhùn. Eléyìí ò dá mi lóhùn. Kàkó dá mi lóhùn, ṣe ló wá sọ mí di ọmọ ọ̀dọ̀ gidi gan. Ó sọ mí di ọmọ ọ̀dọ̀ gan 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 gidi gan.
House help.
Yes, débi pé ìyàwó ẹ̀, pint ìyàwó ẹ̀, I dey wash am.
You what?
Yes, I was washing it on this. Tó máa jọba ara wọn ní sex, tó máa kó gbẹ sínú basket kan, èmi máa kó, máa lọ fọ, máa lọ ṣe gbẹ, of which family ìyàwó ẹ̀ ò lè wà kó máa ṣe fún wọn ní nǹkan máa nǹkan ṣe. But because I was in need of help and my parents, they were not able at that time again. Ó dẹ̀ ti gbà wípé àwọn òbí àwọn ẹ̀ náà tó ẹ̀ dàgbà pẹ̀lú owó tiwọn. Mo ti lọ kọrin níbi kan tó yẹ pé mi ò gba ₦1, bàbá, ẹsẹ̀ mo fi rìn lọ. Kí ni àmìyẹ ẹsẹ̀ rírìn, àmìyẹ owó tí mi lè tí tẹ́ kí n fi jẹun, tí mo fi ṣe orin, ṣe bó orin tí mo tó blow, ṣe bó orin tí owó tẹ́ kí n fi jẹun ni, owó tẹ́ kí n fi jẹun ni mo fi ṣàánú ló sọ̀rọ̀. And if there is anybody out there watching this video tó ráwọn family ẹ̀ bí threat, tó fẹ́ káwọn náà ga, my brother, nǹkan burúkú ló ń ṣe yẹn. Orí ọjọ́ ọ̀la àwọn ọmọ ẹ̀ ló fi ń ṣeré, ọjọ́ ọ̀la àwọn generation ló fi ń ṣeré, because ó ń déwájú, ó ń dẹjọ́. Ó lè rò pé bí àyà the position, things cannot be like this forever now. Kó jẹ́ pé àwọn ọmọ ẹ̀ gan máa need help. Àwọn ọmọ àwọn ní Yorùbá movie jẹ́ pé orí àwọn ọmọ làwọn guys ẹni máa bẹ̀ṣẹ̀ wípé bàbá ẹ̀ orí òṣì, orí burúkú ló ṣe, òṣì ló ń ṣe, òun náà kò sí kankan, kò sí kankan fún wa. So àwọn náà máa ń pé let them, káwọn náà dájú àwọn ọmọ ẹ̀ bọ́ kò lè mọ̀ nísìn. Wọ́n kàn máa jẹ́ kọ́ máa káwọn ọmọ ọlọ́mọ máa suffer, àwọn tí wọ́n mọ̀ nǹkan ń pa nǹkan tí wọ́n ṣe. Bàbá, ẹ má jẹ́ ìtàn yìí, òṣì là ń ṣe ní gospel. Kò sí kò sẹ́ni tó ń gospel kankan. Ṣáà àwọn tó ń sunkún kan, tó ń sunkún, tó ń kọrin sọ́lọ̀, bàbá, Ọlọ́run nìkan ni kò mọ̀. Àárín ìwà àtọ́lọ́run nìkan ni kò mọ̀. Òṣì là ń ṣe. How can you tell me you are in a gospel and you are threatening to kill your fellow? Ẹ mọ iye àwọn tó ti padà nù togotogo ní gospel yìí. Màá fẹ́ ṣe concert, màá fẹ́ pè yín wá concert mi, torí pé ẹ̀yin àti Mr. A ẹ̀ agree. Tí Mr. A bá ń bọ̀ ní concert mi, torí pé mo need ẹ̀yin, because you have more fame, more ground than Mr. A, ẹ máa sọ fún mi pé tí Mr. A bá ń bọ̀ concert mi lè wá, màá máa bẹ̀ yín. So what kí mo wá fẹ́ ṣe? At the end of the day, I will have to choose you more and leave Mr. A out of it. Ó lè jẹ́ bóyá at that concert gangan ni Mr. A need the opportunity yẹn, or òun gangan Ọlọ́run fẹ́ gbẹnu ẹ̀ ṣiṣẹ́. Ṣé mo ti ru pọ́npọ́n rí tí mo lọ ṣe brick ilé tó ń kọ́lé because I just dey find money. Ẹ máa bínú ara yín, ilé ẹ̀ máa gòkè, wọ́n máa bí ẹ nínú, wọ́n máa sọ pé òfẹ́ bẹ́lẹ̀ ṣe torí pé ẹ kò wọn àtẹnìkan ò gírí, wọn àti lágbájá kan ò gírí. So bàbá, ẹ rí gospel bó wá kàn kọrin akọyin Ọlọ́run lógun and à ń jà fún àpò ara wa, because mi fà wọ́n kọ́ mi ọ̀ṣọ́ àkọlẹ́ mọ́ ni. Ẹ máa sanwó logistics, àwọn boys mi á gbowó. Anointing tọ́lọ́run fún wa kò fún wa ká yá dídì rìn, a fi ń polongo ìyìn rere Ọlọ́run náà ní bọ̀. Àwa náà, àwa tá à ń polongo ìyìn rere Ọlọ́run, a lè máa wà kísà wàá polongo fún yín, ẹ̀yin kò ní fẹ́ dá wa lóhùn torí afẹ́fẹ́ yẹyẹ gan lẹ́yìn gan like kẹrẹ àwọn gospel artists kan dress, kan wọ suit, kan wọ gold, kan ẹ̀hẹ́n mọ̀ pé àwọn eléyìí, they are well to do. And àwọn bí kan tó wà tó ní opportunity kan wọ̀ ní pé yín wá bẹ̀ because wọ́n gbé eléyìí kò tí meet up standard. But when they see you looking good and dressing well, yes, that's part of our work. So, but I would never put my whole trust in someone and then expect maybe lágbájá báyìí lọ́lọ́run máa lò fún ẹ. Baba, if you having that thought, comot am o. Na God go help you. Ọlọ́run, ẹni tọ́lọ́run máa rán sí ẹ, o lè má mọ̀. But when you have someone máa pé eléyìí ló máa ràn mí lọ́wọ́, eléyìí ló yẹ kó ràn mí lọ́wọ́, ah, mistake ńlá ni o, because ojú kan ló máa ṣì wà, wọ́n ò ní fẹ́ ṣe kankan. Gbàtí ẹ̀gbọ́n mi wá bọ́ sórí stage, wọn kọrin, everywhere ṣáà ń dún, inú mi ṣáà ń dùn mi tí mo ní, ah, èèyàn ló ń kọrin báyìí. Ọlọ́run dẹ̀ fíìmù náà lérò ògo tó tún ju ilé lọ, káwọn èèyàn tẹ̀ mọ̀ mí, kí èmi kan kọ́ ṣe, káwọn èèyàn tẹ̀ máa dúró pé, ah, guest artist wa ń bọ̀, ó fẹ́ wá kọrin. Àṣé mi kàn ṣeré pé mọ̀ pé Ọlọ́run ti gbàdúrà yẹn. Ṣé èrí so many places láti lọ gbàdúrà táwọn ọmọ Ọlọ́run gbọ́ o. But at that time, wọ́n lè dáhùn o, because he's not a proud person. But what I'm trying to say is just that it's a testimony for me that ẹni tí mo ń wò níwájú pé ẹ̀gbọ́n wípé torí tí ní mi ṣe kọrin, mi sọ kẹ́yìn fún wọn gan rí.
Mo popular musician kan sọ pé ó ní òun lọ sí church kan, ó ní wọn ò mọ òun rí, òun ò kọrin, wọn ò kò sẹ́ni tó mọ̀ òun. Ó ní bọ̀ wọ́n fún òun ní 5 minutes, ó ní under 5 minutes his story change. Tẹ́ bá ti wo fídíò yẹn.
Ah, of course, ah. Kíyèsí, Ọlọ́run ò sọ bẹ́ẹ̀.
So ẹ jọ, àwọn èèyàn kọ́ try, at least give people chance. Èèyàn tẹ́ mọ̀ lẹ́ni táwọn kan bá fún wọn ní opportunity, àwọn èèyàn ní mọ̀ wọn. Ẹnìkan ló fún wọn ní opportunity láti gbọ́ orin tí wọ́n kọ lẹ́ẹ̀kan péré tó fi di nǹkan táwọn èèyàn mọ̀ wọ́n. Ẹ yẹ ká welcome àwọn kéékèèké yìí náà.
Sure. It's very important.
Nǹkan Ó common gan, ó common gan tẹ́kẹ́ ó láwọn ògo mi tẹ́kẹ́ bí abẹ́yẹn ló yẹ kó ti shine, táwọn èèyàn jẹ́ kó shine. And this place tá a dẹ́ ń sọ yìí náà, it's not like ó jẹ́ studio.
It's not a studio.
Opportunity tẹ̀fẹ́ fún wọn just 5 minutes, Fún wọn 2, 3 minutes gan, ọ máa jáde, at least glory yẹn máa shine.
5 minutes, 10 minutes. Ó jẹ́ ṣe ha ni wọ́n sọ, wọ́n tẹ̀ gbọ́n pé ó sọ ha.
Tẹ́ báyìí ti rí pé wọ́n ti fẹ́ máa yọ kí kúrò nínú padlock, ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa dá wọn dúró.
Ẹlòmíì ò tẹ̀lé yọ kí kúrò ní padlock, ṣẹ́pọ̀ opportunity yẹn nìkan ló kàn need. At least Tó bá ti kó tó bẹ̀rẹ̀ kẹ́rì kó lórin tó bẹ̀rẹ̀ orin kọ, wàá ti mọ̀ pé eléyìí kò lè lọ fà.
Kò lè lọ.
Ẹ wulẹ̀ ní fún ju more than 2 minutes lọ, ẹ kàn máa signal pé wọ́n tẹ́ bá rí pé tó sound, ẹ jẹ́ kóun náà ṣe nǹkan. This thing is common among even our gospel artists nísìn. A máa rí pé eléyìí torí pé ó ẹ ṣé mi orin lórin tó good ṣá. God abeg, Ọlọ́run máa kú sùúrù. Ọlọ́run ṣe rí bàbá dáadáa tó á lé ìbà rẹ o. Ọlọ́run dáa, ó fún oníkálukú lẹ́bùn ẹ̀, ó fún oníkálukú lẹ́bùn ẹ̀. Some people, they are better. Some people are better than me. Some people, millions of people are better than me. Kí ni mò ń kọ? Ṣé orin mò ń kọ yẹn àbí mo kàn ń ṣeré pa? Wọ́n ti wá bá gospel dé level jẹ́ pé if you no dey one click, we no fit bring you come our program. O ò lè wá sí program wa tó bá ti ní certain caucus kan.
Campus kan.
A lè fún ẹni opportunity wá tó wá kọrin lórí stage wa, a lè pẹ́ wá concert. Wọ́n wá sọ di gospel di caucus, wọ́n ti wá sọ di, wọ́n ti wá sọ kí lórúkọ ẹ̀ group ẹ̀ cultist group yìí, ah, wọ́n ti wá sọ di kí ni wọ́n ti máa ń pa àwọn people tó máa ń ṣe Illuminati group. Illuminati ti wá wọ gospel, wọ́n ti wá ṣe gospel Illuminati. Ọlọ́run àbá yín ṣe o. Ẹ̀yin tẹ́ ń ṣe ẹ̀ caucus kìíní ṣẹ́rẹ́ àwa bá wa bẹ́ẹ̀ bá pọ̀ wá concert yìí kọ́tà fi jẹun, Ọlọ́run ó ṣe pèsè ṣẹ́rẹ́ ojú ọ̀run tẹ́yẹ fò láì farakanra. Churches sef, because most churches wọ́n máa sọ pé ẹ bá wa handle, ẹ bá wa pa àwọn olórin wa, kò tún ní pè é torí kò sí ní caucus wọn. Ẹ ṣé dandan ní ká wá lá ìsàlẹ̀ bàtà yín kẹ́ tó pẹ̀ wá wá church ni? Ṣé bóun Ọlọ́run la fẹ́ kọ? Ṣé wọ́n ló fún mi lẹ́bùn tí mo fẹ́ fi wá kọrin ni? So èèyàn church wọ́n ní the service mi, òun sọ pé ah no, ọmọ yẹn àlè pẹ́ wọ́n yẹn, ah no, àlè pẹ́ wọ́n yẹn, ah kí ló dé, ah kan lè pé ni nǹkan tó ṣe kọ́ máa ló ṣe. Wọ́n lè sọ pé òun mutí, àbí kán sọ pé o rude, àbí kán sọ pé o ní pride, àbí kán ṣàwọ̀ ẹ̀sùn kan, wọ́n lè sọ pé bí àyàwó pastor last church wọ́n ló bá sùn, kíkẹ́ má gbọ́ church, gbogbo ọmọ church yìí ló máa fẹ́ tán. As a career man like this, o gbúdọ̀ gbé relationship sórí just anyhow, because tó bá gbé sórí jù tó any small thing like this to affect you. Èmi ò ń gbé nǹkan sórí báyẹn báyẹn báyẹn, ṣé you get? But one thing I believe in this, when I see that I have feelings for someone and that person ó mean a lot to me, when you mean a lot to me, you have to be more important than I am important to myself. Ṣé get it? Importance, ways of being important to me ó pọ̀ oríṣiríṣi. I can't be opening it on camera.
Yeah, sure.
O ní láti wà more important sí mi ju bí mi gan ṣe wà important sára mi lọ kí n tó lè fún ẹ ní gbogbo ẹni yìí, ẹni yìí lélẹ̀. Bàbá, if oh Wàsíù máa ń pèrè kan lórí stage, oh ẹ ẹ ẹ ẹ ò ná mi lówó ní máa kí ọ bó o la ṣe fẹ́ ṣe. So tó bá tẹ̀ ṣe nǹkan tó bí mi nú àbí tó ṣe kí ni, ọ̀gá, well, it is well o. Nǹkan tó rí, nǹkan tó lọ́n gbé lé mi lọ́wọ́, ó jọ mí lójú gan. Ah, ògo mo jìyà kí tó rògo. Ah, bàbá mi Adéláyé, mo jìyà kí tó rògo. So mi lè wá rògo ní ìsìnkẹ́, wọn máa sọ pé kíní kan kíní kan. Ìgbà tí gbogbo ìjà yẹn fi mí làkàlàkà náà, èmi gan try láti fi mo fi padà o. Mi lè jókòó, I no fit sit down now because kò possible kò lo ah, tó bàbá tó bá ó dàbí penalty ni. Penalty gan ṣe penalty gan sef ní match gan, àmọ́ iye gógó tá a ti play tí ò wá ṣe pé home nìkan, home kan 1-0 yẹn náà gbé lọ ní first half. Wọ́n ní penalty, wọ́n tún sọnù, wọ́n rí mi títí má fi parí. Wàá sọ pé wàá rí ògùn kan, wàá máa ṣeré pa.
That's true.
You go hold am na. Penalty ní match kan, ó lè change the whole match. Penalty in a match, ó lè change the whole match. Bóyá kẹ́ máa gbá 0-0, káwọn èèyàn kan ti ganu kalẹ̀ tí wọ́n ti gbé away to score, away to win, kí máa yọ wọn máa play Arsenal, kó máa play lọ.
Ìyẹn ò tiẹ̀ dùn yín bí kọ́ ti score goals ní bóyá bíi 2 minutes tó ṣe bẹ̀rẹ̀ match, kọ́ wá ká lọ gbé kọ́ máa score bí over one point five kọ́ ẹ pé two goal, one goal yẹn náà ló máa gbé throughout.
Wọ́n gbé náà máa gbé lọ Throughout. Kó wá fún 1.5, kan ti score one goal ní 2 minutes náà bẹ̀rẹ̀ match. Arsenal Man U, kan ti score one goal, kí Man U ti score, kí wọ́n ti fún Arsenal, kí wọ́n ti fún match yẹn ní 1.5, kó wọ́n máa play ẹ̀ lọ o, kó wá di 89 minutes, kó wá fún Arsenal penalty, k'Arsenal wá sọnù. Ẹjọ́ bonus fẹ́ rí mi, bonus fẹ́ rí mi. So ẹ máa yàwó èèyàn tó máa ti sọ ticket tó máa ti sunkún, tó máa ti lose owó. So I'm just trying to explain it in the street way bí ògo ṣe rí nìyẹn. And especially when it comes to ọ̀rọ̀ obìnrin dé relationship máa ń dà, ó máa ń gba ògo nù lọ́wọ́ yẹn, ó máa ń jẹ́ kéèyàn sọ ògo nù. You have to be very very careful with women. Àwọn náà, àwọn náà ràn wá lọ́wọ́ because it's not easy and it's just something that we have to be very very careful tó bá fẹ́ tètè débi tó ń lọ.
Ó ràn mí lọ́wọ́, ó ṣẹ́gun fún mi, ó gbé mi lékè Ipá ayé ò ká mi.
àwọn ẹni bí. Òṣì Ọlọ́run ẹ tẹ̀ dúró náà, mo ti change line yẹn. Ó ràn mí lọ́wọ́, ó ṣẹ́gun fún mi, ó gbé mi lékè àwọn ọmọ oró, àwọn olórí burúkú. Ipá ayé ò ká mi, òṣì Ọlọ́run, àánú máa ló ń sọ̀rọ̀.
Bàbá, agbára mi máa kọ́ o, ìwọ ni.
Ẹ wo ẹni títí ẹ ti bàjẹ́ kò ní kó ná mọ́ títí wa.
Àmín Jésù.
Wọ́n ṣàánú wa.
Àmín Jésù.
Wọ́n gbòmí jìgìjìgì ní church yẹn, wọ́n gbòmí jìgìjìgì gan, jẹ́ pé tí ìbá ṣe ọlá Ọlọ́run ni, ẹ̀mí mi ò bá bá lọ. Ní church mi ta ti ń sin Ọlọ́run, ta ti ń gbàdúrà o, èmi ò bí àwọn olórí wọn ni o, àbí bí àwọn tó wà lára àdùn bọ́ ẹ sà, ojú mi rí hell.
Ìjọ lẹ́mìí dẹ̀ ni wòlíì tí mú mi jáde níjọ́ kan rí tó ń jẹ́ iṣẹ́ fún mi. Mo dẹ̀ ń sun ẹkún, mo ń wá ẹkún mo lójú. Wòlíì yẹn dẹ̀ ń sọ pé Ọlọ́run lòun rí gbogbo ogun tó ń bá ẹ fà, pé ṣùgbọ́n òun jẹ́ kí òun fi wọ́n lẹ̀ kí orúkọ òun ba lè kó orúkọ òun kóun ba lè gbé orúkọ òun ga ni. Woman yẹn wá fi instance Pharaoh àtàwọn ọmọ Egypt nígbà yẹn wípé Ọlọ́run mọ̀mọ́ fi mú Pharaoh láyà lé ni kí ògo ẹ̀ ba lè farahàn. I was crying. I was not like, so Ọlọ́run gbàdúrà tí mo ń gbà, kò dẹ̀ ṣe kankan.
My name is Abiodun Fatoke Ayomikun Jr. You can call me Dr. Q. A gbé àlejò ńlá kan wá sí orí ètò wa yìí, orí Ìjìnlẹ̀.
Orúkọ tèmi náà ni Taiwo Olówóyẹyẹ Jacob, tí gbogbo èèyàn mọ̀ sí Taiwo Amen. Mr. ló ń sọ̀rọ̀. Well, Taiwo Amen jẹ́ ọmọkùnrin ọ̀dọ́. I mean, ẹ jẹ́ kí n switch English by because Yorùbá yẹn máa ń kọ́ mi lẹ́nu díẹ̀.
Ẹ kò sí wàhálà.
Taiwo Amen is a young rising gospel artist. I was born and brought up in the north, Kaduna, to be precise, Kaduna State. And Belachi gbogbo school wa and then everything. And then also studied at Uni Ilorin, studied sociology at Uni Ilorin. And then funniest part, ṣe la bẹ̀rẹ̀ sí ní ríra wa ní bí ta ti ń gbá bọ̀. I became a footballer at the age of, professional footballer at the age of 17. That was when I started playing football. And a dẹ̀ bẹ̀rẹ̀ sí ní play, a rí pé, ah, boy yìí náà ó ti ń dùn, ó ti ń dùn, ó ti ń dùn, ó ti ń dùn. Then nǹkan tá a rò pé a fẹ́ ṣe gangan láyé gangan gan nìyẹn. Ìgbà tí bí 6 years, 6, 7 years ago nísìn, tọ́lọ́run dẹ̀ tún wá fi ọ̀nà míì tún hàn wá wípé, ah, ẹ jẹ́ ká ṣe lè. A dẹ̀ ṣe, ó dẹ̀ ń bọ̀ sí, ó dẹ̀ ń bọ̀ sí títí tó fi wá di nǹkan tí gbogbo àgbáyé ń celebrate. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ yẹn, and I do not take it for granted.
Taiwo Amen, Taiwo Amen.
Yes, sir.
Ṣé ó ní reason tẹ́ fi kúrò nídìí football tẹ́ dárúkọ ni àbí báwo?
Ah, ṣe rí reason yẹn, Ọlọ́run ló yé actually, because gbogbo èèyàn tó mọ̀ mí, even like likes of Samson Siasia, Super Eagles coach, and Stephen Keshi, late Stephen Keshi, God keep his soul. Gbogbo wọn, everybody was surprised, like, ah, you a prolific football player, tó ti gba salary, tó ti, I mean, tó ti make owó, why did you suddenly switch to gospel? Gospel of all places, hip hop wọn bẹ́ẹ̀ wò kọ́. So I think bó ṣe wọ́lọ́run ló ń ṣọlá ẹ̀, bó ṣe wọ́lọ́run ló ń ṣọlá ẹ̀, because mo ní injury kan ní 2012 yẹn. Injury yẹn dẹ̀ wà very very solid gan. That's to do with my knee and my toe. So for like 2 years I couldn't play professionally. So then bóyá bẹ́ẹ̀ yẹn lọ́lọ́run ti ń sọ fún mi pé mo fẹ́ kó lọ bí mo fẹ́ kó wá máa ṣe ajínrere, ṣe bá ajínrere ní evangelism fún àwọn ènìyàn tèmi, and that was how everything started like that.
Before the football aspect, ká padà sọ́wọ́ ẹ̀yìn, báwo ni childhood parental care yín ṣe rí?
Ah, oh my God, ah, bí tẹ́ gbé mi lọ yẹn, A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Actually, àwọn parents mi lówó, ṣe get wọn lówó, and gbọ̀gbà tó máa bí àwa, ṣé máa sọ pé like ìjì yẹn, attack yẹn ti wá pọ̀ jù. Àwọn elders mi, àwọn yẹn náà enjoy owó yẹn mọ́. Ṣé àwọn torí last born lèmi, and I'm from Osun State, Ilesha to be precise. Last born lèmi, so kótó, and we are like eight to nine ní family wa, so èmi ni last born. So kótó kàn àwa, wọ́n so many things, challenges ti ṣẹlẹ̀, and ẹ má dẹ̀ parọ́ tán yín, it was tough, but a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, because mo experience and I learned so much while growing up. Wọn ló jẹ́ kí àwọn challenges kọ̀ọ̀kan tí bá rí challenges ń sìn, máa kàn wọ́n rẹ́rìn pé ìwọ kẹ̀ ó tí tó nǹkan tí mo ti là kọjá. I'm a young man, I know I'm a young man in my 30s, I'm a young man, but what I've experienced in life, I can't even be saying it on camera because it's too much. And I'm sure at least some years ago, maybe 2 years now or a year ago, the whole world could know similar things to what happened. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
You know, people seeing you on camera pé bẹ́ẹ̀ ṣe handsome yìí ní sìtẹ́ pé personally gan, I felt like collecting your number already. Ó ti yé yín?
Ìsègé ẹ̀ dákun, ẹ̀ mọ̀ dákun, ìsègé o.
So what am I saying is, tẹ́ bá lè fún wa ní one or two So people learn from there.
Okay. Mo máa sọ̀rọ̀ yìí, and ọ̀rọ̀ tí mo dẹ̀ fẹ́ sọ yìí kó tó ṣẹlẹ̀, actually tó ṣẹlẹ̀ real life náà, and till date tó ṣe ń ṣẹlẹ̀, but mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣé àwọn Yorùbá máa ń sọ̀kan pé gbà míì ayé máa wà kò ní ọ̀rọ̀ máa wà kò ní sáyé.
Kò ní Sáyè àdéhùn kò ní sọ̀rọ̀.
Gbà míì dẹ̀ ní ayé máa wà kò ní sọ̀rọ̀. But I think today is a great day to say this. A ní breadwinner ní family wa, pé má jẹ́ ń tàn yín, àánú ni mo rí gbà tí mo fi débi tí mo dé as the last born. Me doing this, controlling this, controlling that, àánú ni mo rí gbà. Kò tọ́ sí mi, ṣùgbọ́n ó ṣòro láti gbàgbọ́ wípé mo rí àánú gbà. Ṣe get breadwinner yẹn? Ṣe mọ̀, èmi ni last born, so my elder ones, I see the way they were all struggling to like to just put things together, and ní kí n lọ deep because mẹ́sàn-án yìí, ọ̀rọ̀ yìí deep o, because ọ̀rọ̀ tó máa ń bà mí nínú jẹ́, tó máa ń jẹ́ kí n sunkún ni.
You know.
He actually didn't do the needful things. Ẹni tí mo sọ yìí, if he's seen this interview, because I want him to also see it, because mo ti sọ ọ̀rọ̀ yẹn, nínú ọ̀rọ̀ yẹn náà ni daddy mi kú sí, because he didn't get the right welfare. Ta dẹ̀ ní èèyàn báyẹn nínú family mi. It's just as if you having a, so, let me say an honourable in your family or someone that and to somewhere a governor or something in your family, and then your own blood gangan, you are suffering, you are not even enjoying the fun, the pleasure of it, The privilege of it, but you are on ṣe farata, on ṣe farata.
The privilege.
Àwọn brothers ẹ tó ẹ kó put one in places, you didn't do anything. I myself, bí tí mo dé yìí, he never expected it. Kò sẹ́ni tó mọ̀ títí ọ̀la ó ṣe yà mọ́ mi lẹ́nu, èmi gan fúnra mi gan yà mí lẹ́nu. But I just believe, what I believe in this is this: àwọn Yorùbá máa ń sọ kankan, mummy mi náà máa ń sọ, even daddy mi máa ń sọ kan tó kú, wọ́n máa ní àjùmọ̀bí ò kan tàánú, ẹni tọ́lọ́run bá rán sí yàn ló ń ṣe ní lóore. Ẹ sà, I suffered o. I suffered that there was a time mi ò lè ra card ₦100 sórí fóònù tèmi. There were times tó jẹ́ pé gàrí àti bread mo máa ń jẹ papọ̀.
Sorry, please come again, because I don't get how the combination will be perfect.
Kò lè perfect. You don't need to perfect at that time. Oh, need the perfect combination.
Kí lẹ sọ pé máa ń jẹ?
All you need is just to eat gàrí. Gàrí, máa soak gàrí sínú omi báyìí, and I will eat it with bread, because I was not enough. I was not having enough on me to feed myself, and my parents at that time, they
Sorry. Sorry.
They could not even take care of themselves, not talk of me. And we have this breadwinner in my family, and he just couldn't assist anybody. He was just doing his own thing, ń ṣafẹ́fẹ́ yẹyẹ, enjoying himself. And mi last born, kí ni mo fẹ́ sọ? Mo lè sọ sọ́n gbogbo àyẹn pé mom, bọ́rọ̀ ẹ̀ ṣe ń lọ kò kò wá okay.
Can you take
But kí ni mo fẹ́ ṣe? Mi ò lè ti torí bẹ́ẹ̀ kí n lọ jalè. Mi ò lè torí bẹ́ẹ̀ kí n lọ ṣògùn owó. I know what my mates are doing. Ní gbogbo ìgbà yẹn náà, táyé ò tẹ̀tí lajú tó báyìí, tí ò ti bàjẹ́ tó báyìí. But then there was even a time tó yẹ pé several times tí mo lè jẹun gbà mí kó má sọ òróró níbẹ̀, tó má sí owó láti fi ra òróró. This is what I'm saying, gbogbo family la máa jẹ. At that time it was still my mom, my dad, àwọn brothers mi náà bí méjì. A lè jẹun kó má sí, ká má rí owó láti ra Maggi. Bí Maggi ṣe kéré tó ń gbà yẹn, ₦5, kó jẹ́ pé kan tó wà lẹ́nu kan la kàn máa ṣàrò papọ̀ máa jẹ. Kí ni mi ò jẹ? Kí ni mi ò mo ti fi omi ẹ̀wà, omi orí ẹ̀wà fi jẹ ẹ̀bà, because gàrí ló wà nílé. Ẹ̀wà yẹn òun la jẹ láàárọ̀, a lè jẹ kó kò sí nǹkan, kò sówó, kò sí nǹkan tá a máa jẹ lálẹ́. A kàn tún wá add extra omi sí ẹ̀wà tó kékeré tó kù. Àwọn kan jẹ ẹ̀wà yẹn, àwọn kan fi omi orí ẹ̀ fi jẹ ẹ̀bà. It was a crazy experience. So much, so many, so many things like that. And the one tó máa ń bà mí nínú jẹ́, tó dẹ̀ ṣe ń ṣẹlẹ̀, tí mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run máa dáwọ́ ẹ̀ dúró, is this guy, when he's tó bá táwọn òbí mi bá ń béèrè owó lọ́wọ́ ẹ̀, èmi kò tẹ́tí kó tó kàn mí pẹ̀lú ẹ̀. I don't ask him for anything, because Ọlọ́run ti dá mi lóhùn láyé ara mi náà, at least to a certain level. Wọ́n máa béèrè owó lọ́wọ́ ẹ̀, your mom, ẹni tó bí ẹ, wọ́n máa jágbe mọ́ wọn, wọ́n máa parọ́ wọn, and you have this money, òun kọ́ ilé sí Abuja, òun kọ́ ilé sí everywhere káàkiri, and you can't take care of your own family. Ẹ Taiwo mẹ́tẹ́ ń wò yìí, Ọlọ́run ló kàn gbé mi débi tí mo dé. So many people thought I have a car. Mo ti kọ́, mo ti ra mọ́tò méjì sílé mi, tí ra kankan kan. I never buy any car.
Àánú Ọlọ́run ni mo kàn fi move, ṣe get? And àánú Ọlọ́run yẹn kò dẹ̀ ń dágbére fún wa lórúkọ Jésù.
Àmín Jésù, àmín Jésù.
People will be like, kò yẹ kí nírú yan yẹn ní family mi tó jẹ́ superstar, tó jẹ́ nǹkan gbajúmọ̀ táwọn èèyàn mọ̀, kó máa stress, kó máa ṣipá, kó máa ṣàwọ̀. But ṣé everybody mo fi máa sit down to be telling pé nǹkan báyìí báyìí mo face ni? Ẹni tí mummy mi á pè pé ok, owó oògùn wọn ti tán, send bó ṣe owó oògùn tí ìyá rẹ̀ ń lò kò kọjá ₦50,000, send owó oògùn wọn. Àgbàlagbà, someone at 70 something, bàbá kú nísìn, o lè ra màlúù, o fly wọn láti Àbújá, o fly àwọn ọ̀rẹ́ wa, ẹ wá ń ṣe afẹ́fẹ́ yìí. That's rubbish. In case anybody is out there watching this video, if you are in that position tó ń ṣe rubbish, àánú ẹ̀ ń ṣe mí, àánú ẹ̀ ń ṣe mí, because ègún ńlá ló ń fi sí àwọn generations tiẹ̀ lẹ̀, ègún ńlá ló ń fi lẹ̀ tó ròun náà bímọ, ó bímọ, and that's the truth, because bàbá yẹn ti kú nísìn, ìyá yẹn ló wà alive. À ń àwọn àtẹ̀yìnṣìn, à ń gbìyànjú nǹkan tá a lè ṣe fún wọn, but and you are still ìyá tó dá ìjẹ́lẹ̀ lórí, o ṣe ń pariwo lé wọn lórí 50,000. How much is ₦50,000? Ṣáà go mọ iye tá à ń gbà ní show? How much is ₦50,000? Wà á tún máa tún fẹ́ send owó, you be making them feel bad as if they are your slaves. If there's anybody out there watching this video tó bá wà nípò breadwinner, àánú lórí gbà o. Kì í ṣe wípé bóyá, kì í ṣe pé bóyá ó mọ̀ ń ṣe. Ọlọ́run tó dá tí àwọn Yorùbá máa ń sọ kankan pé òrùn tó wà lókè ṣe ń tó aṣẹ gbẹ.
So, yeah.
I never believed I would be in this position at this my age. Mi ò tí pé 40 now. I never believed I would be in this position at this my age. Tí mi ò lè rìn ní àwọn certain places, I can't even do something tí mo ṣe tẹ́lẹ̀. But if you are out there, o ní agbára láti ṣe àwọn kankan, ṣe, my dear, and for no reason should you allow ìgbéraga to gbé ẹ wọ̀. Pressure máa pọ̀, fine, èmi kan fúnra mi, pressure máa ń pọ̀. Tí àwa tẹ́ pé Ọlọ́run àti ní tógun bá dúpẹ́ lọ́lọ́run, people will come to you because someone said something pé the bigger the fame, the bigger the responsibility.
Yeah, that's true. That's true.
Bó ṣe ń dàgbà sí, táwọn èèyàn ń rí ẹ tó ń lọ ṣó, tó ń lọ káàkiri, responsibility ẹ̀ máa pọ̀ ní. O lè yẹ, o ò kàn lè ṣe fún everybody ní, but wá ṣe fún àwọn certain people, o ò lè miss ẹ̀. Àwọn boys mi kan tó ń play fún mi gan sef gan, mo mú wọn bí family mi. They themselves, they can say a lot wípé, "Ah, Taiwo Amen is this." Àfi èyí tó bá ya abara mórí jẹ́nu wọn ló kù, but kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe tó náà, ẹ̀ lè táwọn èèyàn lọ́rùn. But if you are in a position of breadwinner, be your family, my brother, I take God beg you, or my sister, I take God beg you, please take care of them, especially your parents, take care of them. And this is one important thing I will tell you: if Tony bá ń dùn fún ẹ, jọ gbìyànjú kó fi àwọn brother tó bá ní, àwọn siblings àbí brother, fi wọ́n sí position of good hierarchy. Fi make sure pé àwọn náà wà okay, set wọn up, káwọn náà máa live fine, because o lè rò pé ìwọ nìkan ló máa jẹ́ breadwinner at the end of the year or of the life of your life on earth, Kó jẹ́ pé nǹkan máa yí padà sí burúkú fún ẹ.
Your lifetime.
Ṣọ́ra àwọn aráàta tó ń ṣe fún, ṣe fún, ṣe fún yẹn, tí àwọn Yorùbá máa ń pòwe kan pé tí kíní kan bá ṣe kíní kan, rárá, ilé ẹ̀ ló máa rí o. That's just the truth. Títa bá dàrú, ibo ló fẹ́ sá lọ?
Ilé ló máa sá wá.
Ilé ló máa sá wà. So it's ọ̀rọ̀ kan tó ṣe ọ̀rọ̀ pọ̀ lórí ọ̀rọ̀ yẹn, because mo àsìkò tó mo sọ fún yìí, as àtijẹ́ta sí ni ó sì ṣẹlẹ̀ ṣe pé pa mi wà nílé mi tá a jọ ń sọ̀rọ̀, mo sọ fún pé, "Ọmọ, I just dey tired. Why Tope Brown go dey do like this?" Ah, mi fẹ́ dárúkọ, ó ti dárúkọ ẹ̀ náà nìyẹn. Ọlọ́run ló fẹ́ sọ pé kí n dárúkọ ẹ̀. You can't be with the Senate. Ó ti wà pẹ̀lú àwọn Délé Momodu láti 2005 ló ti ń gbá àwọn Délé Momodu jẹun látàyè Studio 24 ní Kaduna.
2005.
2005 gan ṣì ó ṣì early by 2003. Délé Momodu Ovation and tún Délé Momodu Ovation till today. Ó ti wà pẹ̀lú àwọn ènìyàn. You graduated from there, Délé Momodu linked you up, you met with Bukola Saraki.
That's about 20 Something years ago.
Kí ni mò ń kí? Ah, of course. Now you are with Bukola Saraki. Bukola Saraki, our former Senate president. You work with this man for gbogbo ìgbà tó fi reign. Now you are still with the same recent one too. Àwọn ẹgbẹ́ ìgbà Jonathan yẹn, kò sí nǹkan tó dá lára. O wá ń kọ́ apartment kiri, doing your own things everywhere, o ṣáà live fine, live life. Meanwhile, your brothers are not setting them up. So why would you? So if there's someone out there or anybody out there that is watching this video, please, I take God beg you. Sori, àwọn Yorùbá máa ń sọ nǹkan pé ìgbára là ń búra o, ìgbára là ń búra. When you have the opportunity to do things, please do it rightly. Take care of these people. Put your family members in the right positions, because ó lè rò pé ìwọ nìkan ló máa wà the head at the, ní lókè, kó jẹ́ pé nǹkan máa yí padà fún ẹ.
And even ṣẹ́rí ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, kì í ṣe dandan pé bóyá wọ́n wà lókè ọ̀ wọ́n wà lókè kọ́. You need to buy some things for your children.
Definitely.
There are some lifetime you are supposed to buy for your coming children or your children rather. Because you will not be there again. There will be a time you will not be around.
Definitely, sure.
So whatever you have done or you actually did at your own past, ló máa tell the present.
No matter, exactly. Ẹ jẹ́ kí n sọ ilé emotion tí ilé. There was one time tí mò ń gbé lọ́dọ̀ elder brother mi yìí ní Abuja ngbà yẹn, ní Wuse 2. Mò ń gbé lọ́dọ̀ wọn ní Wuse 2 l'Abuja, and èmi nìkan mo wá wọn lè gbà yẹn. Ṣẹ́ mọ̀ àwa ọmọ Yorùbá, àwa tá a bá kán léere o, tó bá need help ngbà yẹn pé ẹ̀gbọ́n mi lo olówó lẹ̀gbọ́n mi, kí n lọ sọ́dọ̀ wọn, kí n tẹ̀ lọ bá wọn, kí n lè ṣe bọ̀ẹ́bọ̀ẹ́ lọ́dọ̀ wọn, kán tẹ̀lé fi dá mi lóhùn. Eléyìí ò dá mi lóhùn. Kàkó dá mi lóhùn, ṣe ló wá sọ mí di ọmọ ọ̀dọ̀ gidi gan. Ó sọ mí di ọmọ ọ̀dọ̀ gan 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 gidi gan.
House help.
Yes, débi pé ìyàwó ẹ̀, pint ìyàwó ẹ̀, I dey wash am.
You what?
Yes, I was washing it on this. Tọ́ máa jọba ara wọn ní sex, tọ́ máa kó gbẹ sínú basket kan, èmi máa kó, máa lọ fọ̀, máa lọ ṣe gbẹ, of which family ìyàwó ẹ̀ ò lè wà kó máa ṣe fún wọn ní nǹkan máa nǹkan ṣe. But because I was in need of help and my parents, they were not able at that time again. Ó dẹ̀ ti gbà wípé àwọn òbí àwọn yẹn náà tó ẹ̀ dàgbà pẹ̀lú owó tiwọn. Àwọn yẹn náà bakery, gbogbo bakery, gbogbo private jet, ìwọ ẹ̀yin ìwọ gangan náà fi gbé dé ibi tó dé. So this very day, I think he was not around, ó travel. Gbàtí èmi àti ìyàwó wọn làwọn lé àti ọmọ first born tó ń kọ́ bí Lisa, aṣáà wà níbẹ̀ nínú ilé yẹn, and then it was like gẹ́gẹ́ yẹn ṣáà wà rude. Ṣé mo ọmọ tí wọ́n bó ṣe bí àbọ̀ tí ma gbà, I don't know.
Bọ́sì.
But ó ti gbé mi, ó ti gbé family títí ẹ lé àwọn people yìí lọ́wọ́ jù. So tó bá dẹ̀ ti gbé wọn lọ́wọ́ jù, àwọn yẹn náà, they will be feeling like, after all, ṣebí na their brother get money, they no get anything. So gẹ́gẹ́ yẹn ṣáà misbehave gbà yẹn. Bí mo dàgbà, mo bá sọ̀rọ̀ kó ṣe kankan as uncle, mo bá sọ pé do this, mo sọ pé ò ṣe. You are telling me I'm mad. Ọmọ kékeré, ọmọ tó wà ní bíi at that time, I think she was like 4 years old. No, but am I the one you are talking to like that? Oh yes, yama, what will you do to me? Ah ah, like I'm talking to you to do this, kíni kan kíni kan. Mo ṣe bu ọmọ yẹn mọ́ra nìyẹn. Mo dàgbà, mo gba alágbára lápá mi báyìí. Bó ṣe sunkún lọ bá ìyá ẹ̀ nílé nìyẹn pé Uncle Taiwo beat me. Ìyẹn ò tẹ̀ wá béèrè nǹkan tó ṣe, kò sọ ní sí, ó dẹ̀ dákẹ́, ó dẹ̀ ń ṣe múdù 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 nínú ilé. Àṣé ó ti lọ sọ fún brother mi. Ṣé nígbà tí brother mi wọlé báyìí, orí couch mo jòkó sí, tí mo kàn ń láìrọ̀, tí mo relax, mo wò fíìmù. Bí yẹn ṣe wọlé báyìí, bó ṣe gbé báàgì lé báyìí, ó dẹ̀ wá bá mi pẹ̀lú blow lórí couch pé wàá ṣe náà mọ́ mi, ṣé ó ṣí ni, ṣé òbí kan rí ni, kíni kan kíni kan, kí ló ń ṣe ẹ́? Ìwọ, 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 ó ṣàpè mí àwọn stupid stupid name, ìwọ èèyàn jásí lásán, kíni kan kíni kan, all because I was not able to do it. But o lè ṣe yẹn fún mi nísìnyí now, àbí? You cannot do that to me now, because where you dey sef, me I fit enter there. Àwọn bùkọ́ dẹ̀ wá tèmi náà lè wọ̀ tẹ́gbẹ́ ẹ̀ lè wọ̀ ẹ̀ sà kó ẹ̀ lè wọ̀. Na confirm I tell you, ẹ̀ lè wọ̀, because kí ni Ọlọ́run ti gbé mi náà ga, mi dẹ̀ lè jábọ́. Ẹni tó bá dẹ̀ ní kémi yìí, èmi Táíwò èmi yìí jábọ́, òun ló máa jábọ́. Màá tún fi ìran ẹ̀ dé ìran ẹ̀ fi ṣàtẹ̀gùn débi tí màá lọ ni. Àwọn náà ti ṣiṣẹ́ débẹ̀. I have paid my dues. When people see me like, bọ̀bọ̀ ìbò ló ti wá ọmọ, I don pay my dues o. Forget, I don pay my dues. Mo ti lọ kọrin níbi kan tó yẹ pé mi ò gba ₦1. Bàbá, ẹsẹ̀ mo fi rìn lọ. Kí ni àmìyẹ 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 ẹsẹ̀ rírìn, àmìyẹ owó tí mi tí tẹ́ kí n fi jẹun, tí mo fi ṣe orin, ṣe bó orin tí mo tó blow, ṣe bó orin tí owó tẹ́ kí n fi jẹun ni, owó tẹ́ kí n fi jẹun ni mo fi ṣàánú ló ń sọ̀rọ̀.
Orin, ṣé ẹ lè kọ orin tẹ́ fi blow yẹn kẹ́kọ̀ọ́ kọ kékeré?
Àánú máa ló ń sọ̀rọ̀, bàbá, agbára mi máa kọ́ o, ìwọ ni ó ràn mí lọ́wọ́, ó ṣẹ́gun fún mi, ó gbé mi lékè àwọn ẹni bí ipa ayé ò ká mi, ó ṣé Ọlọ́run. Ṣe rí orin yẹn? Ṣe rí lyrics àwọn orin yẹn gan? It says a lot about me, about everything I've been saying.
So ẹ̀yin ni ẹ kọ orin tẹ́ ẹ kọ tán nísìn?
Bẹ́ẹ̀ ni sir, to the glory of God. Agbára wa náà kọ́, àánú Ọlọ́run ni.
Agbára yín náà kọ́ lóòótọ́.
Bẹ́ẹ̀ ni. Ṣẹ́rí lyrics orin yẹn: ó ràn mí lọ́wọ́, ṣẹ́gun fún mi, gbé mi lékè àwọn ẹni bí ipa ayé ò ká mi, ò ṣe Ọlọ́run. Ṣé wàá rí pé nǹkan tí mò ń sọ̀bọ̀ látàárọ̀ with that lyrics, ṣẹ́rí bó bára wọn mu? No be me dey fight, na me dey win. Your grace and mercies ló wá mi rí, àánú rẹ ló ń sọ̀rọ̀ láyé mi, ò ṣe Ọlọ́run. The third verse says, wọ́n rò pé ó parí, àṣẹ bẹ̀rẹ̀, wọ́n ti gbàgbé bí a ṣe bẹ̀rẹ̀, ó ṣe Ọlọ́run tèmi, ò bójú tèmi jẹ́, because so many people ti rò mí pin, even débi brother mi yìí gan sef, because àwọn elder brothers mi, sorry to say, Ọlọ́run gbé àwọn náà ga débi tí, but everybody just dey manage. Ṣé mo ti ru pọ́npọ́n rí tí mo lọ ṣe brick ilé tó ń kọ́lé, because I just dey find money. Táwọn èèyàn yẹn ló wá di nǹkan táwọn èèyàn celebrate nísìn.
Apart from football before music, apart from football before music, ṣó ti níṣẹ́ kan tẹ́ ti ṣe tẹ́ o pé, ah, ṣé mi mo dẹ̀ ń ṣerú iṣẹ́ báyìí?
Ah, sàyẹn ni o. Sàyẹn la máa ń pè ń gbà yẹn. Sàyẹn bí kọ́ wọ́n fẹ́ ṣe party.
Àwọn Server, àwọn server, àwọn tí ò bá mọ̀ server tó máa ń serve Party.
Server ló ń jẹ́ sàyẹn. Máa fún ẹ 1,000, ẹ 1,000 máa lọ fi ṣe Ẹ máa sáré lọ bá wọn serve ní party. Ẹ máa wọ white and white, ẹ máa white on black, ẹ máa wọ jeans, ẹ máa wọ gbá, ẹ máa wọ and all those things. And then mo ṣe ń lé epo náà. Eléyìí tẹ ó tẹ̀ sí recently, bí i 8 years ago ni or 9 years ago báyìí. Ilé epo tó wà ní ẹ̀yin tí a bá ń bàdàn, ẹ máa mọ ilé epo tó wà ní Fẹ́lẹ́lẹ̀. Ṣé àwọn Fẹ́lẹ́lẹ̀, ilé epo kan wà ń bẹ̀, Amazing. Mo ṣiṣẹ́ ń bẹ̀. Ẹ lọ bèrè, ẹ lọ bèrè dáadáa ń bẹ̀, ẹ bèrè Jakes níbẹ̀. Mo wá ń ṣe, mo ń ṣe ń bẹ̀ njọ́ kan, mo ń tẹ epo lọ́wọ́ njọ́ kan. Ẹnìkan wá, ẹnìkan oní ọ̀kadà kan wá gba ìsìgbà yẹn. Mo ṣe ń play football, mo sọ football ngbà yẹn because of the injury. Ọlọ́kadà kan wá bẹ̀, ó wá repo, ó ti máa, ó lóun ti máa wá bẹ̀ yẹn. Ó kàn stop mi njọ́ kan gbà, "Ẹ̀gbọ́n, ẹ̀yin kọ́ ni Jacob Olówóyè lórí Facebook ni, footballer? Ṣé mo èmi náà, ah, èmi kọ́." Tọ́ra àwọn èèyàn wà bẹ́ẹ̀ tí wọ́n ń tẹ. Mo ní, "Èmi kọ́." Ah, ṣé ìwọ̀n ẹ̀ wò dáadáa ni, because I was trying to deny. Mo ní, "Ah, ẹ̀yin mo ti ní pẹ̀lú Mikel tí mo ti ní tẹ́tí lọ tournament under 17, tẹ́tí play, tẹ́tí. Ah, kí lè wá dé ilé epo tẹ́ ń ṣe ní Amazing bíbá ní Fẹ́lẹ́lẹ̀?" Ah, bàbá, ah, mo ní èmi kọ́ sẹ́ẹ̀. Bàtà àwọn tí àwọn èèyàn ti ń dínkù díẹ̀díẹ̀, tó ráwọn èèyàn máa rush wọn bá yẹn, wọ́n á pa àwọn èèyàn ti ń dínkù díẹ̀díẹ̀. Ah, wọ́n á ní ẹ, ah, èmi ní pé wọ́n á ní, "Ah, kí ló dé tẹ́ fi bọ́ọ̀lù lẹ̀?" Mo ní, ẹ̀ ọ̀dà mi, water don pass garri ni, káṣá máa dúpẹ́ lọ́lọ́run. Ah, ó wọ́n á sọ fún èèyàn kan tó wà lẹ́gbẹ̀ẹ́ pé, "Ah, ẹ̀gbọ́n yìí ń gbá bọ̀ gan lọ́wọ́ wọn lórí Facebook, lọ́wọ́ wọn ní YouTube, kíní kan kíní kan, wọ́n ti play fún síáṣíá team now, wọ́n ti play under 17 national team, bla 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 bla." Ó ṣàn sọ bó ẹ fún un ní ẹ wo kí lè èèyàn fẹ́ ṣe. Gbogbo mo fẹ́ digbá, mo fẹ́ dúró, mo fẹ́ digbà, ìsàlẹ̀ náà ó máa ṣe bọ́ sí ìsàlẹ̀ kòtò náà ló máa padà wọ̀ last last. So there's nothing you have in this life that should make you forget your humility
and who you are or
and who you are exactly, or where you are coming from. Kò sí nǹkan tó fẹ́ jẹ́ láyè tó gbúdọ̀ jẹ́ kó gbàgbé ẹni tó jẹ́ àbí ibi tó ti ń bọ̀. Ṣé rí ọmọlúàbí, ọmọlúàbí ṣe kókó gan. So when I see people doing like this, being pompous or feeling themselves or feeling like if na them be Jesus, deputy Jesus, or na them be president, ah, ọmọ, ó yí kan ẹ nì, ó yí kan ẹ ló ṣe rò pé wọ́n ló lówó àbí wọ́n ni the best, ó sì máa kan ẹlòmíì.
Ṣó ti nígbà kan tẹ́nìkan promise yín nìkan tọkàn yín dẹ̀ wà ń bẹ̀, tẹ́ni wá disappoint yín?
Ṣẹ́rí lórí yẹn, mo lè kọ èó 80 leaves kó máa kún bẹ́ẹ̀. Tọ́pẹ́ Brown, ó promise mi, ó fẹ́ disappoint mi pa, ó fẹ́ disappoint mi pa. Brother mi tí mo sọ yẹn, ó fẹ́ disappoint mi pa. Ó tún wá ṣe dé level kan pé ìgbà tí mo play ball gbà yẹn, mo wà l'Abuja, wọ́n ní àwọn, ó ní ọ̀rẹ́ wọn kan, Mr Success, ìyẹn is a well is a I can call him a philanthropist, doing well. Ìgbà yẹn he will be like, Tọ́pẹ́ Brown will be like, "Ah, Taiwo Alpha," because ó máa ń travel gan. Ṣé mo when you are working with Ovation nígbà yẹn, délé mo, you have access to travel, journalists, you do and all that. Ó sì lọ wo bọ́ọ̀lù Arsenal ní Emirates Stadium àti Arsene Wenger ṣe ń coach Arsenal. Ilé ti wà pẹ̀lú Arsene Wenger báyìí, tó ń sọ fídíò kọ̀ pẹ̀lú mi, tó sọ fún mi pé, ah, òun ti bá Arsene Wenger sọ̀rọ̀ wípé kíní kan kíní kan, next summer wọ́n máa gbé ẹ wọlé o. Àṣẹ ó ń gà mí ni, mo kàn wá ganu kalẹ̀, ó kàn ń gà mí gbogbo àyẹn ni. A máa tún wá sí Nàìjíríà mọ́ wà pẹ̀lú àwọn ọ̀rẹ́ wọn, àwọn Success and the likes, àwọn Smoky, àwọn Zeal Style Plus, ẹ̀gbọ́n tó wá lè o, Zeal, àwọn Style Plus, àwọn Olamide and the likes of them. Àwọn máa sọ̀rọ̀ pé, àtẹ̀wò ẹ̀ Tọ́pẹ́, your brother na fine footballer o, kíní kan kíní kan, bla bla bla. Àwọn yẹn máa tún fẹ́ help mi wípé, mo carry am go Chelsea na, mo carry am go kíní kan. Wọ́n máa sọ pé, "Ah no, I don follow and talk to one coach for Brazil na by next month now they go invite am come, go come go there, go dey play for one team for there." Bó ṣe ń ṣe nìyẹn, bó ṣe ń ṣe nìyẹn. Ṣé nígbà tèmi náà ti wá gbọ́n pé eléyìí ń gà mí ni, ah, mo yà ṣe kí ni, èmi náà yà yọ shock, mo rọra ń lọ, mo rọra ń lọ, mo rọra ń lọ, mo rọra ń lọ. But let me just say something. Ṣé rí àwọn ọ̀rọ̀ family lèmi sọ yìí, kò sí kan tó kàn gbé bí àlọ́ ọ̀rẹ́ àbí anything, but blood to blood, my brother, bro to bro, that's what you dey do no good. Bro to bro, kọ́tà ẹ̀ ń ṣe yẹn ò dáa. And if there's anybody out there watching this video tó rá àwọn family ẹ̀ bí threat, tó fẹ́ káwọn náà ga, my brother, nǹkan burúkú ló ń ṣe yẹn. Orí ọjọ́ ọ̀la àwọn ọmọ ẹ̀ ló fi ń ṣeré, ọjọ́ ọ̀la àwọn generation ló fi ń ṣeré, because ó ń déwájú, ó ń dẹjọ́, ó lè rò pé bí you are in the position, things cannot be like this forever now. Kó jẹ́ pé àwọn ọmọ ẹ̀ gan máa need help. Àwọn ọmọ àwọn ní Yorùbá movie jẹ́ pé orí àwọn ọmọ làwọn guys yẹn ti máa bẹ̀ṣẹ̀ wípé bàbá ẹ̀ ó ṣe orí burúkú ló ṣe, òṣì ló ń ṣe, òun náà kò ṣe kankan, kò ṣe kankan fún wa. So àwọn náà máa ń pé let them, káwọn náà dájú àwọn ọmọ ẹ̀ bọ́ kó lè mọ nísìn. Wọ́n kàn máa jẹ́ kọ́ máa káwọn ọmọ ọlọ́mọ máa suffer, àwọn tí wọ́n mọ̀ nǹkan ń pa nǹkan tí wọ́n ṣe.
Taiwo Amen, Taiwo Amen, àwọn èèyàn, nǹkan kan ṣẹlẹ̀ nígbà yẹn táwọn bẹ̀rẹ̀ sí ń gbé lókè, gbé lọ́sùn pé a ẹni yìí, òun kọ́ ló lórin yìí, òun ló lórin yìí, òun kọ́ ló lórin yìí. Kí ló ṣẹlẹ̀ gangan? Ṣẹlẹ̀ bá a tàn mọ́lẹ̀ sí?
Ṣe rí ọ̀rọ̀ yẹn, ó tẹ̀ ti di ọ̀rọ̀ yẹn ti di nǹkan tẹ́ pé everybody ti mọ̀. Àwọn èèyàn méjì kan, a lè pè wọ́n ní ẹ̀gbọ́n.
Because me, I love to respect everybody, and but by the grace of God, sha, everything still die down. But I still know say àwọn kúlẹ̀kúlẹ̀ kan ṣì wà, but I don't care. You get? Because I have made my points clear and I understand that everybody has seen where the truth is and where everybody belongs. You get? Because one thing I always tell people around me is that ògo tọ́lọ́run bá fi lé lọ́wọ́, my brother, protect it with everything you have. Tẹ́lẹ̀ tọ́n bá gba ògo lọ́wọ́ ẹ̀, mo sọ̀rọ̀, Ọlọ́run lè má fún ẹ ní mímọ́ o. Ọlọ́run lè má fún ẹ ní mímọ́, and tó bá dẹ̀ jẹ́ kí wọ́n pa ẹ́, o kàn kú gbé ni. Mohbad is an example. Àwọn Naira Marley ti padà wá sí ní tó ti drop orin nísìnyí, "I'm back." Àwọn èèyàn tún jó sí àbọ̀ wọn jó sí. So what happened that time was that wọ́n ń bá mi jà lórí orin tèmi tọ́lọ́run fún èmi nínú ìlàkọjá tèmi là kọjá tọ́lọ́run fi fún mi lórin. Má bá ọmọ yẹn ṣe collabo, ẹ má kọrin yẹn o. He now call me, was now warning me that Taiwo mẹ pé ọ̀rọ̀ lórí àánú sọ̀rọ̀ pé kò ṣe kí nìkan kí nìkan. Wọ́n máa ń threatening gan, wọ́n máa sọ pé kẹ́ máa watch back yín, kẹ́ máa wẹ̀gbẹ́ yín tẹ́ máa ń rìn, pé méjì ló gan hàn mí o, pé kíní kan. It was that bad.
Láàrin àwọn gospel.
Bàbá mi, gospel bí gospel, kí lẹ̀ ń gospel? I'm sorry to say, kí lẹ̀ ń gospel? Òṣì là ń ṣe now. Yes, òṣì là ń ṣe. Bàbá, ẹ má jẹ́ ìtàn yìí, òṣì là ń ṣe ní gospel. Kò sí kò sẹ́ni tó ń gospel kankan. Ṣé àwọn tó ń sunkún gan, tó ń sunkún, tó ń kọrin sọ́lọ̀, bàbá, Ọlọ́run nìkan ni kò mọ̀. Àárín ìwà àtọ́lọ́run nìkan ni kò mọ̀. Òṣì là ń ṣe. How can you tell me you are in the gospel and you are threatening to kill your fellow? Ẹ mọ iye àwọn tó ti padà nù togotogo ní gospel yìí ni? Ṣẹ́yìn mọ iye backbiting tí wọ́n ń ṣe ni? Because we no dey come outside come talk. Màá fẹ́ ṣe concert, màá fẹ́ pè yín wá concert mi, torí pé ẹ̀yin àti Mr. A ẹ̀ agree. Tí Mr. A bá ń bọ̀ ní concert mi, torí pé mo need ẹ̀yin, because you have more fame, more ground than Mr. A, ẹ máa sọ fún mi pé tí Mr. A bá ń bọ̀ concert mi lè wá, màá máa bẹ̀ yín. So what kí mo wá fẹ́ ṣe? At the end of the day, I will have to choose you more and leave Mr. A out of it. Ó lè jẹ́ bóyá at that concert gangan ni Mr. A need the opportunity yẹn, or òun gangan Ọlọ́run fẹ́ gbẹnu ẹ̀ ṣiṣẹ́. Ó ti ṣẹlẹ̀ kó tó ṣẹlẹ̀ sí mi lèmi sọ o. I no know about other person, but I know say it happen to you too. I am under my own record label and I know and I have people that Ọlọ́run dẹ̀ ń tì mí lẹ́yìn, ó ń tì wá lẹ́yìn, àdẹ̀ ń lọ. Ṣé kò better ká lọ máa kọ hip hop, ká máa kọ CDQ, káwọn náà máa kọ ìdíra bàtà ó dàbí àlàbà, àwọn olè mọ̀ pé ajá àlàbà ló ń kọ, instead of we pretending rubbish? Ìyàwó níyàwó ẹ̀ ń kọlù, ọkọ lọ́kọ ẹ̀ ń kọlù, ẹ̀ ń pimp ọkọ fúnra yín, ẹ̀ dẹ̀ ń ṣe nǹkan, ẹ̀ ń ṣe gospel, ẹ̀ ń ṣe a lot of játijàti ló ń ṣẹlẹ̀ ńbẹ̀. Ẹ máa bínú ara yín, ilé ẹ̀ máa gòkè, wọ́n máa bí ẹ nínú, wọ́n máa sọ pé òfẹ́ bẹ́ẹ̀ lè ṣe torí pé ẹ kò wọn àtẹnìkan ò gírí, wọn lágbájá kan ò gírí. So bàbá, ẹ rí gospel gbọ́ akọ̀ǹkọrin akọ̀yìn Ọlọ́run lógun ni, and à ń jà fún àpò ara wa, because mi fà wọ́n kọ́ mi ọ̀ṣọ́ àkọlẹ́ mọ́ ni. Ẹ máa sanwó logistics, àwọn boys mi á gbowó. Anointing tọ́lọ́run fún wa kò fún wa ká yá dìdì rìn, a fi ń polongo ìyìn rere Ọlọ́run náà ni. Bọ̀ àwa náà, àwa tá à ń polongo ìyìn rere Ọlọ́run, a lè máa wà kísà wá polongo fún yín, ẹ̀yin kò ní fẹ́ dá wa lóhùn, torí afẹ́fẹ́ yẹyẹ gan lẹ́yìn gan like kẹrẹ àwọn gospel artists kan dress, kan wọ suit, kan wọ gold, kan ẹ̀hẹ́n mọ̀ pé àwọn eléyìí, they are well to do. And àwọn bí kan tó wà tó ní opportunity kan, wọ́n ní pé yín wá bẹ́ẹ̀, because wọ́n gbé eléyìí kò tí meet up standard. But when they see you looking good and dressing well, yes, that's part of our work. When you see you pack, when they see your package, churches like Koza will call you now. If BDM Elaba no get package, she ain't go reach where in dey.
Kí ni biggest mistake tẹ́ ṣe tẹ́lẹ̀ pé, ah, mo lè ṣe mistake lórí nǹkan yìí o?
Is the biggest mistake yẹn is kí n finú tán ọ̀rẹ́ tán. I will never do that again. I will never do that. Make I use all my heart take trust friend. Èmi ò tẹ̀ ń lọ́rẹ̀ẹ́, ọ̀rẹ́ mi ò tí ọ̀rẹ́ tí gbogbo wọn ti tí mo tí gbogbo wọn di ọ̀tá nígbà tí ògo bẹ̀rẹ̀ sí ní di, ṣáwọn yẹn la fẹ́ pè lọ́rẹ̀ẹ́? Àbáyé ṣe máa lọ máa wọ́ ọ̀rẹ́ tuntun. So, but I would never put my whole trust in someone and then expect maybe lágbájá báyìí lọ́lọ́run máa lò fún ẹ. Baba, if you having that thought, comot am o. Na God go help you. Ọlọ́run, ẹni tọ́lọ́run máa rán sí ẹ, o lè má mọ̀. But when you have someone máa pé eléyìí ló máa ràn mí lọ, eléyìí ló yẹ kó ràn mí lọ́wọ́, ah, mistake ńlá ni o, because ojú kan ló máa ṣì wà, ìwọ́gun ò ní fẹ́ ṣe kankan when you are staying there and be thinking that so lágbájá ló máa help ẹ. So that's the biggest mistake I think I've ever made in my life, and I will never do it again.
All right. I want to ask a question.
Okay.
Did anything ever happen like you feel like you want to stop this music?
Is there anything wey that happen? Ẹ ní pé how many things abi many many things that happened? Ah, many things ti happen. Ká gbaṣẹ́ tán, kí a má ti ṣe calculation ibi tá à ń lọ, ká wá nígbà ń jẹ gbèsè 100,000 lórí iṣẹ́ tá a lọ kó a fẹ́ lọ kọrin, a fẹ́ lọ yan lọ́hùn. Ṣé get ibẹ̀ yẹn?
Ṣe ẹ̀rọ pé àwọn client wa yìí dẹ̀ fọ́ ni, ṣe bórin Ọlọ́run lẹ fẹ́ wá kọ ẹ, àwa náà church wa ṣẹ̀ṣẹ̀ ń gbèrú ni. Wọ́n gbèrú o, wọ́n ti gbèrú tán o. Ẹ máa débẹ̀ tán, ẹ máa rí pé church ńlá lẹ́ ń lọ, of which you have the capability to even do More than that.
more than that.
But kí la fẹ́ ṣe? Ta la fẹ́ bá fà? And there was this time a ṣe ń gbìyànjú náà o. There was this time that gbogbo ẹ̀kọ́ tẹ̀ sú mi, mo máa fowó tó yẹ kí n fi jẹun fi produce orin, kò ní trend ní gbogbo yẹn. Máa fi máa lọ ṣe rehearsal, máa owó tó yẹ kí n fi máa fi sort àwọn boys, máa fi ṣe máa fi ṣàwọ. Everything just tire me at that time. Mo tún wá lọ show kan gbà yẹn torí pé kò tí ì sógo. Àwa la kọ́kọ́ débẹ̀, àti kọ́kọ́ débẹ̀ gba fẹ́ kọrin o. Ah, a lè débẹ̀ tán, ah, a ti dé kíní kan kìnìkan kan, wọ́n ní ká wá forúkọ lẹ̀ pé àwọn tó fẹ́ kọrin. A lè forúkọ lẹ̀ ṣe bí pé wọn ò pè wá. Ibi tá a jòkó sí, wọn sọ pé àyè lọ jòkó sẹ́yìn yẹn, lọ ṣe kíní kan kìnìkan. Àwọn àjòkó, àwọn àgànù kalẹ̀ bá wọn wò pé ìgbà wọn tó pé wọn tó pé wọn tó pé wá. And there's this day I will never forget. What I'm saying here was, I think 2020, 2020 or 2021 or so. Church yẹn, I was there. Mo ẹ mọ̀, a ní àwọn olórin tẹ̀lé kan, ajá sọ kò sí kan tó, it's not a bad thing. Ẹ̀gbọ́n mi and my boss and my ẹ̀gbọ́n, in fact he's a friend, he's a father right now to me. I close by ni. Àwa náà lè ṣe ń dìde gbà yẹn pé ah, so àwa débẹ̀, mo débẹ̀, èmi àti bákọ̀ mi kan mo tẹ̀ lọ. Owó mi mo fi wọlé mọ́tò débẹ̀ o, wọ́n ní wá kọrin ni o. Débẹ̀ tí a fẹ́ kọrin àti forúkọ lẹ̀, bla bla bla. Ah, ok, a ṣáà dúró, wọ́n ṣáà ń kọrin, àwọn náà ń pa àwọn artist, wọ́n pa àwọn artist, wọ́n pè mí. Mo lè lọ bá ẹ tó àwọn kan pé ah, ẹ pè mí. Wọ́n ní pé ah, lẹ́yìn ilé máa kọrin, àṣọ wọn gà mí ni. Mo kàn ṣáà ganu kalẹ̀ síbẹ̀ yẹn, mo ṣáà ń wò. Ó wá tó stage kan, tóbi bákọ̀ mi ló tẹ̀lé ńgbà yẹn, ó wá sún mi, mo fẹ́ lè máa sunkún pé ah, why is people no go allow me kẹ́gbọ́n kí n tiẹ̀ kọrin 5 minutes? Wọ́n ṣáà sọ kankan, wọ́n ṣáà gà mí, gà mí, gà mí. Mo ṣáà dúró bẹ́ẹ̀. Gbàtí wá táwọn jẹ́ kán pè mí, bí wọ́n ṣe sọ pé ah, wọ́n ti lè pè mí pé ta lèmi, kí lórúkọ mi? Ah, ta lèmi, kí lórúkọ mi? Ah, ok o, orúkọ mi ni Táíwò. Ìgbà yẹn Táíwò mi ṣe mọ̀ bí amen tí wọ́n bẹ́ẹ̀ gbà yẹn, I don't even know. Táíwò ṣáà sọ pé mo sọ pé Táíwò, èmi kò lè sọ amen, kò rí confident àti sọ amen yẹn kò sí ń bẹ̀. Ṣáà sọ Táíwò pé kán ṣàjẹ́ nǹkan rìn. Àwọn yẹn wà ní pé ah, irọ́, ó wà lọ bẹ́yàn kan. Ìgbà tí ẹni yẹn máa padà, ó ní ah, no, wọn lè pè yín mọ́ nísìn, wọn lè pè yín mọ́, ẹ sì ní sùn wọn bóyá tó bá ti fẹ́ parí party, bóyá tó bá parí concert, tó máa pè yín wípé ah, Moses Harmony ló fẹ́ kọrin nísìn. Ah, kí ni ẹ jó mi lára? Mo lè ti wà ń báyìí láti nǹkan bí 8. Nǹkan tí mo sọ fún yín yìí, ó ṣẹlẹ̀ ní 4:30 a.m. Mo lè wà ń bẹ̀ yẹn, mo wá ń wò, ah, mo kó wọ lọ́n, ah, ó dẹ̀ ṣògo fún mi. Wọ́n ṣe ń béèrè pé kí lorúkọ yín. Ìgbà tí ẹ̀gbọ́n mi wá bọ́ sórí stage, wọ́n ń kọrin, everywhere ṣáà ń dùn, inú mi ṣáà ń dùn bí tí mo ní ah, èèyàn ló ń kọrin báyìí. Ọlọ́run dẹ̀ fíìmù náà lérò ògo tó tún ju ilé lọ, káwọn èèyàn tẹ̀ mọ̀ mí, kí èmi kan ṣe, káwọn èèyàn tẹ̀ máa dúró pé ah, guest artist wa ń bọ̀, ó fẹ́ wá kọrin. Àṣé mi kàn ṣeré, mi mọ̀ pé Ọlọ́run ti gbàdúrà yẹn. Ṣé èrí so many places tá a ti lọ gbàdúrà tá a mọ̀ pé Ọlọ́run gbọ́ o. But that thing I will never forget. I will never forget that thing. Tobi will also remember this. Mi àti Alájọ lọ́jọ́ yẹn, mo sábà ní ṣe àǹkọrin, wọ́n ju gbórí, ah, mo ní pé ah, èèyàn ló ń kọrin tí gbòòyàn dùn, èèyàn dùn yìí, kọ́ sì jẹ́ káwa gan tiẹ̀ kọrin 5 minutes at least, káwa gan tiẹ̀ kọ́ tẹ̀lé pé àwa náà orí wa wà ń bẹ̀. Wọ́n jẹ́ ká mọ̀ pé orí wa wà ń bẹ̀ o. Wọ́n ní orí wo sí ń bẹ̀ ń gbà yẹn ni. But mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé following year ìyanu yẹn ṣẹlẹ̀. Following year ìyanu yẹn ṣẹlẹ̀ on a big platter. Mi kàn mo ti máa explain ẹ̀ ni. Mo sámúnì yẹn, èmi àti wọn wá jọ ṣe online studio. Mo á pè wọ́n, dẹ̀ dá mi lóhùn. Kí ló lè ṣe kán lè dáhùn tó rìn pé àbọ̀ yìí náà, òun náà is doing well? But at that time wọ́n lè dáhùn o, because he's not a proud person. But what I'm trying to say is just that it's a testimony for me that ẹni tí mò ń wò níwájú pé ẹ̀gbọ́n wípé torí tí ní mi ṣe kọrin, mi sọ kí ni fún wọn gan rí. Bí a tó máa rí fídíò náà ṣe máa pé ah, Táíwò, ó dẹ̀ sọ̀rọ̀ ẹ̀, ó ti sọ fún mi. Ẹ̀gbọ́n, ó ti lọ. Àmọ́ iye ṣó tán tẹ́gbọ́n ti fún mi, 500K, 600, 700K tẹ́mi ti jẹ́ tí màá tó fẹ́ fún wọn ní kíni. Ẹ̀gbọ́n máa ní, Táíwò, mo máa ṣe báyẹn, máa ṣe báyẹn, mo kàn ṣe tèmi fọlọ́. He's a very nice man, he's a very nice man. So that year mo á pè wọ́n pé ẹ̀gbọ́n, àfẹsẹ̀ kìnìún, wọ́n ní ah, Mr. Anu ló sọ̀rọ̀, Anu máa lọ, wọ́n tó bá mi ṣeré pa. Wọ́n ní yàrá mò ń bọ̀, and I did the needful and he came. A dẹ̀ kọrin, inú mi dẹ̀ dùn. Mo wá rántí Tóbi yẹn gan ló rán mi létí pé ẹ̀gbọ́n ṣe rántí pé báyìí báyìí báyìí. So mo lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé everything turned out well.
Ṣẹ́rí kí ni tẹ́ sọ yìí, ó common ní àwọn churches. They look down on most people. I will say to you generally, like the same thing you said just now happened almost 20 something years ago. That same church. But mo notice pé Nínú gbogbo àwọn tó wá pátápátá, before God and man, àwa nìkan ni àwọn èèyàn dúró sílẹ̀ àga wò níyẹ̀ yẹn.
Kábíyèsí.
And aside from that, àwa nìkan ni gbogbo àwọn pastors yẹn gbàdúrà fún.
Gbàdúrà fún. Kábíyèsí.
Looking down on people, ó rampant nínú kíni wa.
Rampant gan.
Mo popular musician kan sọ pé ó ní òun lọ sí church kan, ó ní wọn ò mọ òun rí, òun ò kọrin, wọn ò kò sẹ́ni tó mọ̀ òun. Ó ní bọ̀ wọ́n fún òun ní 5 minutes. Ó ní under 5 minutes his story change. Tẹ́ bá ti wo fídíò yẹn.
Of course.
So ẹ jọ, àwọn èèyàn kọ́ try, at least give people chance. Èèyàn tẹ́ mọ̀ lẹ́ni táwọn kan bá fún wọn ní opportunity, àwọn èèyàn ní mọ̀ wọn. Ẹnìkan ló fún wọn ní opportunity láti gbọ́ orin tí wọ́n kọ lẹ́ẹ̀kan péré tó fi di nǹkan táwọn èèyàn mọ̀ wọ́n. Ẹ yẹ ká welcome àwọn kéékèèké yìí náà.
Sure. It's very important.
Nǹkan tó Ó common gan, ó common gan tẹ́kẹ́ ó láwọn ògo mi tẹ́kẹ́ bí abẹ́yẹn ló yẹ kó ti shine, táwọn èèyàn jẹ́ kó shine. And this place tá a dẹ́ sọ yẹn náà, it's not like ó jẹ́ studio.
It's not a studio.
Opportunity fẹ́ fún wọn just 5 minutes.
5 minutes, 10 minutes.
Fún wọn 2, 3 minutes gan, ó máa jáde, at least glory yẹn máa shine.
Ó jẹ́ ṣe ha ni wọ́n sọ, kọ́ńtẹ̀ gbọ́n pé wọ́n sọ ha.
Tẹ̀báyẹ̀ ti rí pé wọ́n ti fẹ́ máa yọ kí kúrò nínú padlock, ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa dá wọn dúró.
Ẹlòmíì ò tẹ̀lé yọ kí kúrò ní padlock, ṣé pé opportunity yẹn nìkan ló kàn need. At least tó bá ti kó tó bẹ̀rẹ̀ kẹ́yìn kó lórin tó bẹ̀rẹ̀ orin kọ, wàá ti mọ̀ pé eléyìí kò lè lọ fà.
Kò lè lọ.
Ẹ wulẹ̀ ní fún ju more than 2 minutes lọ, ẹ kàn máa signal sí pé but ẹ bá rí pé tó sound, ẹ jẹ́ kóun náà ṣe nǹkan.
Ẹ jẹ́ kó
This thing is common among even our gospel artists nísìn. A máa rí pé eléyìí torí pé ó ẹ ṣé mi orin lórin tó good ṣá. God abeg, Ọlọ́run máa kú sùúrù. Ọlọ́run ṣe rí bàbá dáadáa tó á lé ìbà rẹ o. Ọlọ́run dáa, ó fún oníkálukú lẹ́bùn ẹ̀, ó fún oníkálukú lẹ́bùn ẹ̀. Some people they are better. Some people are better than me. Some people, millions of people are better than me. Kí ni mò ń kọ? Sórí mò ń kọ yẹn àbí mo kàn ń ṣeré pa? Bídèmí Ọlọ́ba, he cannot come and say he is the best. Ṣé mi àwọn tó better Bídèmí ni? Ṣé mi àwọn tó better Yínká? Ṣé mi àwọn tó better ẹ̀ mọ́mí wa tó pàlàbí ni? But orí ọ̀fẹ́ yẹn àti chance yẹn ni wọ́n ní. And àti tí wàá bá gospel, sorry, wọ́n tún ti wá bá gospel dé, torí mi ò ń bá wọn gba débi tó ń gba dé yẹn. Wọ́n ti wá bá gospel dé level tẹ́ pé if you no dey one call, one click, we no fit bring you come our program. O ò lè wá sí program wa tó bá ti ní certain caucus kan.
Campus kan.
A lè fún ẹni opportunity wá tó wá kọrin lórí stage wa. Ọlọ́run àbá yín ṣe o.
Àmín.
Ẹ̀yin tẹ́ ń ṣe caucus kínní ṣẹ́ra wa bá wa bẹ́ẹ̀ bá pọ̀ wá concert yín, nǹkan tá a fi jẹun, Ọlọ́run ó pèsè ẹ̀. Ṣé ojú ọ̀run tẹ́ yẹn fò láì farakanra. Churches sef, because most churches wọ́n máa sọ pé ẹ bá wa Andrew, ẹ bá wa pa àwọn olórin wa, kò tún ní pé torí kò sí ní caucus wọn. Ẹ ṣé dandan ní ká wá lá ìsàlẹ̀ bàtà yín kẹ́ tó pẹ̀ wá wá church ni? Ṣé bóun Ọlọ́run la fẹ́ kọ? Ṣé wọ́n ló fún mi lẹ́bùn tí mo fẹ́ fi wá kọrin ni? So èèyàn church wọ́n ní the service mi, òun sọ pé, "Ah no, ọmọ yẹn àlè pẹ́ ọmọ yẹn. Ah no, àlè pẹ́ ọmọ yẹn, no." Ah, kí ló dé? Ah, kan lè pé ni nǹkan tó ṣe kọ́ máa ló ṣe. Wọ́n lè sọ pé òun mutí, àbí kán sọ pé o rude, àwọn sọ pé o ní pride, àbí kán ṣàwọ̀ ẹ̀sùn kan, wọ́n lè sọ pé bí àyàwó pastor last church wọ́n ló bá sùn, pé ká má gbọ́ church, gbogbo ọmọ church yín ló máa fẹ́ tán, ẹ má ṣe kinní kan, ẹ má ṣe. They will just look for so many things. So ẹ ṣe rí gospel tá à ń gọ, akàn gan nítòótọ́ ni, àwa náà kàn ganu síbẹ̀ ni.
Ṣé ó ti nígbà kan tẹ́ pé ní any relationship issue, bóyá probably bóyá before ball or music or stuff, but tẹ́ kí ó really ó affect yín gan?
Ṣe eré mi, àwọn yẹn máa ń pè mí ní Ronaldinho. Mo bẹ́ẹ̀ mọ Ronaldinho tó máa ń gbá bọ̀ yẹn, ó máa ń dribble gan. A good dribbler, ó wà skillful, ó wà skillful gan. Skillful tí mo ń sọ yẹn ni pé orí mi ti pé. Mọ́mí mi máa ń sọ nǹkan pé ó jìyà olóògbọ́n tán tíṣà tó kọ́ ẹ̀. Mo ti jìyà, ìyà kì í ṣe omi ọbẹ̀, bàbá má jẹ́ ń jìyà, but tí ìyà bá jẹ omi ọbẹ̀ yẹn, ìgbà mi wàá tẹ̀bà tí ni wàá jẹ dáadáa. Ṣé relationship is not something, it's an advice to my own in my own opinion, relationship is not something as a career man like this, o gbúdọ̀ gbé relationship sórí just anyhow, because tó bá gbé sórí jù, to any small thing like this to affect you. Èmi ò ń gbé nǹkan sórí báyẹn báyẹn báyẹn, ṣé you get? But one thing I believe in this, when I see that I have feelings for someone and that person ó mean a lot to me, when you mean a lot to me, you have to be more important than I am important to myself. Ṣé get it? Importance, ways of being important to me ó pọ̀ oríṣiríṣi. I can't be opening it on camera. O ní láti wà more important sí mi ju bí mi gan ṣe wà important sára mi lọ kí n tó lè fún ẹ ní wo pé ẹni yìí, ẹni yìí lélẹ̀. Bàbá, if oh ẹ Wàsíù máa ń pèrè kan lórí stage, oh ẹ ná mi lówó ní máa kí ọ bó o la ṣe fẹ́ ṣe. Do you get? So there has to be some values you are adding on into me before I would think, okay, this person is worth it. But ṣé ẹ rí bí mo ti ṣe ń pò worth yẹn gan, ẹ ó ní bàbá kan, àgbàlagbà kan tó máa ń sọ fún mi, ó ní, "Táíwò, obìnrin ò ṣe ń gbé sórí, kò dẹ̀ ṣe ń gbé sọ́kàn." Ó ní orí òjìká ni wàá gbóbìnrin sí.
Tó bá ṣe kínní.
Tó bá ṣe kíní, wàá kàn rọra ṣe báyìí ni.
Wàá sọ pé ọmọ ẹyẹ orí ẹ̀ kò ń bọ̀ ṣe get, so that you won't be affected, because we are career men. Ṣé mo yẹ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nísìnyí with some gospel artists, mi lè rí mi mọ́ tí orúkọ ẹ̀ mọ́, tó ń pa ìyàwó wọn, tó ń ṣe kí ló lè fà á? Òun pa ìyàwó for what? Man, the popular actor that they said he beat his wife to death. Do you need all that? So tó bá tẹ̀ ṣe nǹkan tó bí mi nú àbí tó ṣe kí ni, ọ̀gá, well, it is well o. Nǹkan tó rí, nǹkan tó lọ́n gbé lé mi lọ́wọ́, ó jọ mí lójú gan. Ah, ògo, mo jìyà kí tó rògo. Ah, bàbá mi Adéláyé, mo jìyà kí tó rògo. So mi lè wá rògo ní ìsìnkẹ́, wọn máa sọ pé kíní kan kiri kan. Ìgbà tí gbogbo ìjà yẹn fi mí làkàlàkà náà, èmi gan try láti fi mo fi padà o. Mi lè jókòó, I no fit sit down now, because kò possible kò lo ah, tó bá ó dàbí penalty ni. Penalty gan ṣe penalty gan sef ní match gan, àmọ́ iye gógó tá a ti play tí ò wá ṣe pé home nìkan, home kan 1-0 iná gbé lọ ní first half. Wọ́n ní penalty, wọ́n tún sọnù, wọ́n rí mi títí má fi parí. Wàá sọ pé wàá rí ògùn kan, wàá máa ṣeré pa.
That's true.
You go hold am na. Penalty ní match kan, ó lè change the whole match. Penalty in a match, ó lè change the whole match. Bóyá kẹ́ máa gbá 0-0, káwọn èèyàn kan ti ganu kalẹ̀ tí wọ́n ti gbé away to score, away to win, kí Man U wọ́n máa play Arsenal, kó máa play lọ.
Ìyẹn ò tiẹ̀ dùn yín bí kò ti score goals ní bóyá bíi 2 minutes tó ṣe bẹ̀rẹ̀ match, kọ́ wá ká lọ gbé, kọ́ máa score bí over one point five, kọ́ ẹ pé two goal, one goal yẹn náà ló máa gbé throughout.
Wọ́n gbé náà ló máa gbé lọ Throughout. Kó wá fún 1.5, kan ti score one goal ní 2 minutes wọ́n bẹ̀rẹ̀ match. Arsenal Man U, kan ti score one goal, kí Man U ti score, kí wọ́n ti fún Arsenal, kí wọ́n ti fún match yẹn ní 1.5, kó wọ́n máa play ẹ̀ lọ o, kó wá di 89 minutes, kó wá fún Arsenal penalty, k'Arsenal wá sọnù. Ẹjọ́ bonus fẹ́ rí mi, bonus fẹ́ rí mi. So ẹ máa yàwó èèyàn tó máa ti sọ ticket, tó máa ti sunkún, tó máa ti lose owó. So I'm just trying to explain it in the street way bí ògo ṣe rí nìyẹn. But ògo is something that we all need to protect for you. O gbọ́dọ̀ take chances with it, and especially when it comes to ọ̀rọ̀ obìnrin dé relationship máa ń dà, ó máa ń gba ògo nù lọ́wọ́ yẹn, ó máa ń jẹ́ kéèyàn sọ ògo nù. You have to be very, very careful with women. Àwọn náà, àwọn náà ràn wá lọ́wọ́, because it's not easy and it's just something that we have to be very, very careful tó bá fẹ́ tètè débi tó ń lọ. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run and you know.
I must say this sincerely, it's God, kì í ṣe Ọlọ́run ni.
God ni o, God ni bàbá mi.
Ah, ah.
Ọlọ́run ni.
Coming from the pit of hell tẹ́tí ń bọ̀ yẹn débi tẹ́ dé nísìnyí, it's God grace.
Bàbá, ẹ jẹ́ kí mo lè sọ kọ́kọ́.
Sure.
Ṣe rí, there's one church before kí ògo mi tó fọ́n òun, wọ́n gbò mí jìgìjìgì ní church yẹn. Wọ́n gbò mí jìgìjìgì gan, jẹ́ pé tí ìbá ń ṣe ọlá Ọlọ́run ni, ẹ̀mí mi ò bá bá lọ. Ní church mi ta ti ń sin Ọlọ́run, ta ti ń gbàdúrà o, èmi ò bí àwọn olórí wọn ni o, àbí bí àwọn tó wà lára àdùn bọ́ ẹ sà, ojú mi rí hell. Ìjọ ẹlẹ́mìí dẹ̀ ni wòlíì tí mú mi jáde níjọ́ kan rí, tó ń jẹ́ iṣẹ́ fún mi. Mo dẹ̀ ń sun ẹkún, mo ń wa ẹkún mo lójú. Wòlíì yẹn dẹ̀ ń sọ pé Ọlọ́run lòun rí gbogbo ogun tí wọ́n bá ẹ fà, pé ṣùgbọ́n òun jẹ́ kí òun fi wọ́n lẹ̀ kí orúkọ òun balẹ̀, kó orúkọ òun, kóun balẹ̀ gbé orúkọ òun ga ni. Woman yẹn wá fi instance Pharaoh àtàwọn ọmọ Egypt nígbà yẹn, wípé Ọlọ́run mọ̀mọ́ fi mú Pharaoh láyà lé ni kí ògo ẹ̀ balẹ̀ farahàn. I was crying. I was not like, so Ọlọ́run gbàdúrà tí mo ń gbà, kò dẹ̀ ṣe kankan, kí ló lè fà á? Nígbà tó máa yẹn wá sọ pé Ọlọ́run rí gbogbo ẹ̀, wípé òun mọ̀ọ́mọ̀ jẹ́ kó rí báyẹn ni, pé torí pé kí ni ògo tóun fẹ́ fún mi, ògo tó máa làgbáyé já ni, ògo tèmi kò ní lè understand ni ló fi jẹ́ kí n experience. Bàbá, mo experience so many things there, spiritual battle, physical battle. Àwa church wàá fẹ́ kọrin, ọmọ embarrass ẹ, pastor ọmọ ẹ shepherd church ọmọ embarrass ẹ lórí pulpit. Ẹgbọ́n mic lọ́wọ́ ẹ, kí ló ń kọ? Àwa náà rè, kí là ń kọ? Kí ẹ ti ta kọ náà lẹ́sẹ̀ àti gbọ́n yẹn, àánú máa lọ sọ̀rọ̀ lẹ́sẹ̀ àti gbọ́ tá a kọ báyìí tí gbogbo ayé ti mọ̀ nísìnyí, tó ń jó sí, tó ń sanwó gidi ń pè wá wá. Adúpẹ́ Ọlọ́run, ògo Ọlọ́run ni, kì í ṣe tiwa. Check it. So I just want to tell anybody watching this now, like, tó bá experience àwọn nǹkan kan, especially church battles or family battles, tó bá ń gbàdúrà, má rò pé bí Ọlọ́run ò gbọ́ ẹ o, má rò pé bí Ọlọ́run ò gbọ́ ẹ, but Ọlọ́run ní time àti àsìkò fún ohun gbogbo tó ń ṣe ni. And mo dẹ̀ gbàdúrà pé gbogbo ogun tá bá ń go through, Ọlọ́run á bá wa ṣe láṣẹ wọlé. Ọlọ́run dẹ̀ máa gbé ìrànlọ́wọ́ dìde fún wa.
Ṣé ó ti ní, like, ẹ ti ní album?
Ah, mo ti ní album kẹ. Orin tí mo ti kọ gan, mi lè mọ mélòó ni ní all platform. Ẹ kàn search Taiwo Amen, ẹ máa rí orin oríṣiríṣi. Ṣé it is snippet ta kọ ní 1 minute ni ìta kọ ní kinní kan ní album tí mo ní. First album tí mo ṣe láyé mi was New Glory. Ó sì wà ní all platforms nísìn. And by special grace of God gan, nǹkan tẹ́ máa mọ̀ pé Ọlọ́run ju ènìyàn lọ ni, Ọlọ́run ló dẹ̀ ń ṣiṣẹ́. After Àánú Ló ń Sọ̀rọ̀, mo ti drop orin méjì tí ò dẹ̀ hit limelight. Àánú Ló ń Sọ̀rọ̀ yẹn, mo ti drop orin méjì.
Tí ò yí tẹ̀. Ìgbà kan ni mò ń bá nǹkan sọ ẹni pé àbáwọn tó ń bẹ ẹ́ fà á ni wọ́n lọ bo ògo orin mi. Mo ní wọ́n lè bo ògo tèmi mọ́lẹ̀.
Ṣé track lẹ drop ní àbí album?
Track ni.
Okay, track méjì.
Track méjì, separate separate. Ṣé pé kò hit limelight yẹn, àwọn kan tó pé àwọn, mo ní bàbá, Ọlọ́run ló gbé mi débi tí mo dé, kò sẹ́ni tó lè dá mi dúró. Tọ́nà bá ní pé nǹkan báyìí ni mo fẹ́ kó ṣe, bàbá ńlá kó anybody ò lè dé lọ́wọ́. Nǹkan tí mo ń sọ ó yé mi. Mi ò ní ifá kan mò ń lò, mi ò lògùn, mi ò ṣẹ́ṣó, mi ò ṣe anything. Ọlọ́run ni mo gbọ́kànlé, ó dẹ̀ dá mi lójú. So if you are thinking you want to maybe block anything, ó kàn ń tan rẹ ni, my brother. Ọlọ́run kan, Ọlọ́run dídì kàn fi kàn ṣe pẹ́ǹdì ẹ̀ ni. Tó bá máa jáde báyìí, ò lè dín mú dey play. Ẹ wo àwọn
Ẹ̀yin èèyàn mi, Táíwò ìmẹ̀yìn náà lélẹ̀ o, ẹ ti gbọ́, ó ràn mí lọ́wọ́, ó
ṣẹ́gun fún mi, ó gbé mi lékè àwọn ẹni bí.
Ipá ayé ò ká mi.
Òṣì Ọlọ́run, ẹ tẹ̀ dúró náà, mo ti change line yẹn. Ó ràn mí lọ́wọ́, ó ṣẹ́gun fún mi, ó gbé mi lékè àwọn ọmọ oró, àwọn olórí burúkú. Ipá ayé ò ká mi, òṣì Ọlọ́run, àánú máa ló ń sọ̀rọ̀.
Bàbá, agbára mi máa kọ́ o, ìwọ ni.
Ẹ wo, ẹni títí ẹ ti bàjẹ́ kò ní kó nọ́mọ́ títí wa.
Àmín Jésù.
Wọ́n ṣàánú wa.
Àmín Jésù. Àmín Jésù.
Ti well.
Bàmí, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín. Ó ní one particular question tí ó wà ní mind mi tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín.
Okay, sir.
Ipe fún kẹ́lẹ̀ fi enlighten àwọn èèyàn tó ń bọ̀ based on gospel music gangan gangan particularly ni mo fẹ́ yẹ ká lọ sí.
Gospel wa.
Ẹ gospel gangan mo fẹ́ ká lọ fún. Ṣé ẹ kí ni advice yín fáwọn upcoming artists, àwọn tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ wọlé, àbáwọn ọmọ tó ṣẹ̀ṣẹ̀ ń compose àbí nǹkan, àbáwọn tó tiẹ̀ ti ń kọrin tẹ́pọ̀ ṣẹ̀ṣẹ̀ jẹ́ upcoming, kí ni advice yín fún wọn?
Ṣé ẹ rí ẹ, jẹ́ mi kanlẹ̀ náà. Ṣé ẹ rí advice tí màá fún àwọn tó ṣẹ̀ ń bọ̀, àwọn náà ṣẹ̀ ń bọ̀, àwọn náà ṣì ń bọ̀ ni o, pàdúpẹ́ lọ́nà. Advice tí màá fún àwọn tó ṣẹ̀ ń bọ̀ wá sínú gospel industry ni wípé, first thing I will tell you is, o ní láti mọ Ọlọ́run ẹ kó dá ẹ lójú. Kí ni mo sọ? Kó dá ẹ lójú. Make your eye open like this, make you know say you sabi God, because and then tell me ò bá ti gbé jọ má ṣe gospel, o lè lọ ṣe hip hop, because ẹ̀sà wọ́n ń pààyàn togotogo.
Nínú, as in, ẹ máa gbọ́, the word gospel artist is meant for Christians.
Ẹ Christian.
So ẹ wá sọ pé wọ́n, I don't get ẹ.
Sir, wọ́n ń pa èèyàn togotogo ní gospel, wọ́n dẹ̀ ń fi èèyàn pamọ́ ní gospel. Ṣé àwọn ní hip hop yẹn àtàwọn ní bẹ́ẹ̀, ó máa pẹ́ kó lọ kọjú kó tọrọ rẹ̀ fẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run, ṣé mo lè lọ́ máa kọ jùjú? Àwọn jùjú ò rẹ̀ ẹ̀ ìwọ tó bá fẹ́ kọ, tó bá fẹ́ kọ, kó kọ, tó bá fẹ́ ṣe, kó ṣe. But when you are singing gospel, so many competition is there, so many people, ìlara ti pọ̀ jù. They will always want to bring you down. Tó bá ti ní pé o ti fẹ́ máa tó bí ogun pọ̀, yes, ẹnu mi gbà, ogun pọ̀, ẹ àfẹ́sí pọ̀, àránṣẹ́ àṣàsí pọ̀, ìlara pọ̀, oríṣiríṣi, so many things like that ó pọ̀ ní gospel. So those that are coming, that's why I said you have to know your God very well.
But what will you say about gospel music yìí? Collaboration pọ̀ these days. So kí lẹ fẹ́, mo rò pé ẹ fi ń like ọ fi ń bring everybody up ní àbí báwo?
Ṣe rí collaboration tó ń pọ̀ yẹn, ẹ má jẹ́ ń tàn yín, it's still based on that caucus aspect tí mo sọ yẹn náà. Collaboration is they've turned it, wọ́n ṣe ní collaboration of pókè ẹni yìí wá kájọ yan Ọlọ́run lógo. Wọ́n ti ń sọ di ìmùlẹ̀ ọ̀rọ̀ awusáwo. Nǹkan tó ní mi gbà ni mo sọ, nǹkan tí mo dẹ̀ mọ̀ ní. Ṣé you understand? And if tó bá pa assume pé ẹnìkan wà nísìn bí i gospel artist, báwọn náà ṣe jẹ́ yìí, ó máa ń pè à pé à mo dẹ̀ fẹ́ báyìí ní ṣe collabo tí ò gbà. My brother, if you cannot beat them, you go join them, but if you no wan join them, just dey your own day. Ṣé you get ẹ̀kọ́ tí mo sọ bẹ́ẹ̀ yẹn? They will always want you to be in their caucus. If you are not in the caucus, they will not give you the opportunity, they will not even give you the privilege. So mọ Ọlọ́run ẹ tó bá fẹ́ bọ́ sí gospel ṣe ń bọ̀, and you have to be ready for kí ló máa ń pè ìyà ní English? Ṣé ìyà náà ni?
Suffering.
You have to be ready for that suffering and for those what's it called, those times tẹ́ pé ó máa sú ẹ, kò ní sí help kankan, kò ní sí, kò ní mọ̀ nǹkan tó fẹ́ ṣe. You have to be ready for all those times. You have to be ready for the down times too when you want to come into gospel, and you have to be very focused also.
You see the word caucus, is it meant for gospel artists or what?
Ẹ má jẹ́ ntọ́ yín, caucus is not meant for gospel. Caucus is àwọn tó ń ṣe nǹkan ayé, but àmọ́ àwọn tó ṣe tó gbé wá gospel.
So wọ́n ti gbé ayé wọnú ìjọ.
Ah, wọ́n ti gbé wọnú ìjọ sà.
It is right.
Ah, ẹ rí i pé mo mi rí gan, pìtìpìtì yẹn ti pọ̀ jù. Bọ̀bọ̀ ọ̀lẹ́ comedian kan máa sọ pé sápá yẹn ti go global, but nísìnyí caucus yẹn ti go viral gan, ó ti go global báyìí. Pìtìpìtì ti wá bẹ́ everybody, everybody kàn ṣe caucus kiri, orin adẹ̀kọrin Ọlọ́run. Ẹ wo, ẹ jẹ́ ká yí padà, ẹ jẹ́ ká yí padà sà, because If you are because of caucus, if you are restricting someone because it's not in your caucus, o rò pé òun pa ògo ẹni yẹn, òun deny ara ẹni. Ó dẹ̀ lè má jẹ́ ìwọ gan ló orí ẹ̀ ló máa ti tẹ́, ó lè jẹ́ orí ọmọ ẹ̀ ló máa ti tẹ́. You never can tell. Àwọn Yorùbá wọn sọ pé ẹ ẹ àṣepamọ́ ló wà, àṣegbé ò sí.
Yeah, that's true.
A ó bẹ̀ ṣẹ́ bàbá wò lára ọmọ. It is confirmed láti ìran dé ìran, dé láti ìran ìkíní dé ìran ìkẹfà bí ìkan. Bàbá, ẹ jẹ́ ká yí padà. Ẹ wò, Ọlọ́run á ṣàánú wa, Ọlọ́run á ràn wá lọ́wọ́.
So tí àwọn èèyàn bá fẹ́ get in touch pẹ̀lú yín, bóyá via social media handle nǹkan kan, ṣe lè sọ àwọn?
Okay, on social media handle, I'm just Taiwo Amen. Taiwo, Taiwo, àti Amen, Amen papọ̀. Ẹ máa rí mi ní Instagram, ẹ máa rí mi ní Facebook, all platforms. Ẹ bá fẹ́ gbọ́ orin mi náà, ẹ bá ti kọ Taiwo Amen yẹn papọ̀, ẹni bó easy, simple. Ọlọ́run ló ń tì wá lẹ́yìn. Amen, Ọlọ́run ni, Ọlọ́run ni amen. Ẹ̀hẹ́n. Ọlọ́run ni àmì, àwa lámì ẹ̀. So ẹ kàn type, ẹ máa rí everything.
So ṣó ní nǹkan kan tẹ́ ń pòpọ̀ lọ́wọ́ báyìí ká máa expect?
Mo ń po 10 pọ̀. Ah, mo ń po 10 pọ̀, mo ń po 10 pọ̀, mo ń po 10 pọ̀.
So ẹ ti gbọ́ báyẹn, wọ́n pọ́n náà, wọ́n po 10 pọ̀. So as soon as tó bá ti drop mẹ́wẹ̀ẹ̀wá yẹn, kó sáré lọ kó mẹ́wẹ̀ẹ̀wá yẹn náà rí.
Wọ́n fẹ́ ó ju 10 lọ tí mo ń pò pọ̀. Ẹ̀ ló tẹ̀ lórí nǹkan tí a máa ṣe náà, máa drop, ó máa drop medley kan very soon. Praise Groove máa drop very soon. And ẹ bá ṣe ń bọ̀ ní studio yìí náà, ìmísí S Media àti ìmísí tá à ń gbọ́ àbọ̀ náà, wọ́n tún fún wa lórí nǹkan náà tá a kàn pé káwa kan kákan ganu sórin náà kásáré. Ṣé a lè fún wọn jẹ lórí bí náà? Olúwa o, má máa jẹ́ kémi ó ganu sílẹ̀ láláì rógolo, káwọn ẹgbẹ́ mi máa ṣògo lọ. Kílẹ̀ wí? Olúwa o, má máa jẹ́ kémi ó ganu sílẹ̀ láláì rógolo, káwọn ẹgbẹ́ mi máa ṣògo lọ. Torí pé bí mo bá ganu sílẹ̀ láláì rógolo, ayé á béèrè pọ́lọ́run mi dá o. Jésù, jọ̀wọ́ tètè dá mi lóhùn. Ìwọ náà sọ̀rọ̀. Bí mo bá ganu láláì rógolo, ayé á béèrè pọ́lọ́run mi dá o. Jésù, jọ̀wọ́ tètè dá mi lóhùn. Lẹ́ẹ̀kan sí o, Olúwa o, má máa jẹ́ kémi ó ganu sílẹ̀ láláì rógolo, káwọn ẹgbẹ́ mi máa ṣògo lọ. S Media, Olúwa o, má máa jẹ́ kémi ó ganu sílẹ̀ láláì rógolo, káwọn ẹgbẹ́ mi máa ṣògo. Torí pé bí mo bá ganu láláì rógolo, ayé á béèrè pọ́lọ́run mi dá o. Jésù, jọ̀wọ́ tètè dá mi lóhùn. God bless you. Ọlọ́run jẹ́ àganu sílẹ̀ 2025 o, àrògò tí wàá lọ.
Àmín Jésù, àmín Jésù. Ẹ ṣé gan, I really dúpẹ́ pé a pè yín pé ẹ wá.
Ẹ wo.
Èwo Táíwò Amen.
Ah, èwo kẹ, Ọlọ́run ló ní gbogbo ẹ̀sìn mi ẹ̀yàn dáadáa ni wọ́n.
So Táíwò Amen yín náà rèé. Ẹ ṣé gan tá a pè yín tí ẹ wá.
Ẹ wo, ẹ ṣé gan.
I remain Abiodun Fatoke Ayomikun Jr. You can call me Dr. Q. Till next time we bring another person to this program. Ẹ ṣé gan.